Sunday, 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 oh, Sunday, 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 oh, Sunday, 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 Sunday.
Mambele, mambele, ginda, ginda, sinda, nge, ganga. Sunday, Sunday, nya, nya, nge, nga, nga. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday.
Sunday, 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 Sunday.
My lovely daddy, Ọ̀túnba Omilabu. Ojú àánú wọn ti pọ̀ jù. How I wish the whole blessed people can do this. Ilé ayé ò bá ti dáa jù. Mo dẹ̀ ń gbàládùra pé oore ò ní wọ́n yín ní ṣíṣe.
Sweetheart mi, má bínú. These people need to be attended to. Má bínú.
But Dad,
Yes.
though every time nínú mi máa ń dùn pé jẹ́ aláàánú ènìyàn.
That's good.
And I'm happy to have you as my father. But Dad, don't you think too much of being kind is too much, you know?
Omitara, you see, àwọn tó ń rí yìí, position tó ń wà yẹn kò wọ́n. We have to cater for them. Bọ́lọ́run ṣe fẹ́ ká ṣe nìyẹn. Ó wù àwọn náà to be like us. So the responsibility of taking care of them, Ọlọ́run ti fi sí káwọ́ wa, a gbọ́dọ̀ ṣe.
Yeah, I'm getting it, Dad. But Ọlọ́run bless wa láti lè fi enjoy life wa nínú, not for the whole populace.
Baby mi, ṣé o rí nǹkan tí ò yẹ ó pọ̀ ju nǹkan tó yẹ lọ. And I want to educate you on this. Ṣé o rí Ọlọ́run tó bless wa, ó bless wa for a purpose ni. And gbogbo ẹni tọ́lọ́run bá bless, Ọlọ́run ti attach àwọn tó máa cater fún mọ́, of which we have to do. Let me give you an example. Táwọn teachers bá decide pé àwọn fẹ́ educate ẹnì kankan mọ́, definitely education will go extinct. Kò ní sí nǹkan kan tó jọmọ́ education mọ́. Each teacher ó ti níye student tí wọ́n attach mọ́, and those students are future parents. Orí favour tó ń ṣe fún community lọ́la. Bí bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe jẹ́ fún àwa tọ́lọ́run bless. Ẹni tí Ọlọ́run bá ti attach mọ́ wa, ká take for instance èèyàn 20, those are 20 families. Tó bá bless èèyàn kan, á mówó yẹn délé lọ ṣojúṣe ńlẹ̀. Ṣó ń get ẹ̀? Ọlọ́run bless wa for a purpose: to take care of our family, ourselves, our community, the states and the whole country at large. Ṣọ́rọ̀ mi yẹ? So that is it.
But Dad, you can't help everybody.
Omotara, you're right. We can't help everybody. But at the same time, ẹni tí a bá ní ìkápá láti ṣàánú fún, a gbọ́dọ̀ máa ṣàánú ẹ̀. Take for example, di ọwọ́ ẹ̀ báyìí. Ṣé nǹkan kan wọnú ẹ̀? No. But tó bá là báyìí, nǹkan máa wọnú ẹ̀. O ti gbọ́n pa givers never lack. Ẹni bá ń ṣe tó bá ń ṣàánú, kò kí ń wá nǹkan tí a ṣe Ọlọ́run ọba ni. Yes.
Who give never lack.
Indeed. Let's go.
Ìgbọ́dá kó jẹ́ pé wọ́n bí ọmọ iṣẹ́ ìgan ni kò gbọ́dọ̀ mọ́ ṣe jù ẹ lọ. Ṣé àmútọ̀run wà ní àbí iṣẹ́ ìdílé bàbá ẹ̀ ni? Fọ́nì yìí náà ni. Ọ̀gá ti dé, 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 ọ̀gá ti dé.
Ti dé. Oya oya. Ẹ káàbọ̀. Ọ̀gá mi, ọ̀gá mi.
Ẹ káàbọ̀ sir. Yes, sir.
Wà á ti bínú sí mi.
Àmì ò bínú sir. Mo ti fọ̀ sir.
Kò bínú. Ó orí kàkà kó fi bínú sí ẹ ló kàn fọ mọ́tò lọ, ló kàn fọ mọ́tò lọ. Ẹ bá wo mọ́tò yẹn báyìí, kò yàtọ̀ sí pẹ̀yẹ̀ṣẹ̀ lọ gbé ní fáńtìrì. Ó tún fọ táyà, ó bíláàkì wá ni.
Ọdún sí. Padà sáyé ẹ̀. Padà sáyé ẹ̀. Má bínú jàre.
Yeah, yes sir.
Èèyàn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ tó dáa báyìí ká máa wá owó tó dáa.
Yes sir.
Ká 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 ká.
10,000 sir.
Yeah. Ó kéré.
Mọ́tò kan ni mo fọ̀ sir. Kò ń ṣe mọ́tò 10, mọ́tò kan 1,000 lówó mi sir. Yes sir.
Ah, ah, Tade, Tade, mo understand ẹ. Ṣé orí ò lè máa bárò àwa ìṣiṣẹ́? Kó máa wá charge normal rate tó ń charge àwọn èèyàn ta.
Yes sir. Ìdí tí mo ní pé 1,000 ní owó mi sir, mo ní àwọn ọ̀gá tí mo fẹ́ lọ kó owó yìí fún. Tí bá sọ fún wọn ní pé mọ́tò kan ni mo fọ̀ ní 10,000 sir, wọ́n lè rò bóyá mò ń parọ́ ni sir.
Ọlọ́pàá ò fún ẹ ni.
Ṣé mo ní kó dá sọ̀rọ̀ mi ni? Please excuse me. Ah, ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi. Àṣé o mọ ohun tó ṣẹlẹ̀? I insist, keep ẹ̀. Mi ò dẹ̀ rán ẹ sáwọn ọ̀gá ẹ̀. O ò need láti padà lọ sọ fáwọn ọ̀gá pé o fọ́ mọ́tò 10,000.
Okay sir. 10,000. Thank you very much sir.
So màá máa rí ẹ next time.
Yes sir. Ẹ ṣé sir. Ẹ ń tilẹ̀kùn ni sir.
Ọmọ mo mọ̀ bó fẹ́ jáde ni iṣẹ́ ìgbà tí wọ́n á ta tẹ́ ń gbè fún ẹ, kò yẹ kí wọ́n mọ̀ pé ó máa yọ ti Késàrì fún Késàrì. Àbẹ́mi tí mo bẹ́ẹ̀ lu bàtà sí, bó ṣe ń lo mele ni mo lu bàtà, bó ṣe ń lu ọ̀nkọ́ òparẹ́ bẹ́ẹ̀ ni mo ń bẹ́ẹ̀ tukọ̀. Owó ló pè mí ni. Lọ́ọ́ mú mẹ́rù wá jáde.
Bàbá. Ní ẹgbà.
Ìfikọ́ sí kò gbà kò gbà. Mo mọ iye tó gbà, mo mọ iye tó ń fọ mọ́tò ní car wash. Mo jẹ́ èmi náà mọ̀ mọ́tò fọ̀ ni.
Ní ẹgbà.
Bàmbà sí, bàmbà sí.
Ẹ yẹ ṣílẹ̀kùn.
Ok, ah. Ẹ bá bẹ́ẹ̀ ti ń gbé ẹ jáde gan, màá gbé ẹ jáde.
Wait, wait.
Èmi géètì mi lè rí máa ń wà látàrọ̀ sílẹ̀. Wọ́n wò mí ṣùṣù kan fún mi 10 days.
Èmi mọ géèmì máa wọlé, ó gbọ́dọ̀ wọlé. Mindset mo fi play ó yẹ kó wọlé. Bóòní. Game tí mo play lánàá, ó sọ pé ó máa wọlé àbí?
Ó ṣú ọ̀pọ̀ máa wá.
Bá mi yẹ̀ wò mọ̀ kó believe ẹ̀. Ó believe ẹ̀.
Ẹ̀gbọ́n, kí eléyìí ò wà.
Ọ̀ṣẹ́ máa sọ pé kò wọlé, ṣe bí wọ́n lọ sọ fún mi kí n play ẹ̀ pé ó ṣọ̀.
Ìjọ tẹ́ ti ń jẹ, ìjọ tẹ́ ti ń jẹ ta lẹ sọ orú ẹ̀ fún.
Kò wá kẹ̀. Kò wá.
Bàbá máa bá mi sọ̀rọ̀ báyẹn o.
Mr. Smith wà lẹ́nu.
Ó yá yá, bá mi wo tọ̀dọ̀ mi, bá mi tọ̀dọ̀ mi. Bá wo tọ̀dọ̀ mi. Àwọn òbí dà. Báwo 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 báwo.
Ṣèbí èèyàn rí ẹ jẹ́ 24,500. Èèyàn lélẹ́yìí náà.
Wàá ṣeré. Mo yẹ 24,000.
Àwa láìkí.
Mo yẹ 24,000.
Ẹ ṣé ókè, ṣé ìwọ lè sọ fún mi kí mi play game tí wọ́n play lánàá? Nígbà tí wọ́n ti rí súra pé kí o máa win, ó ṣe jẹ́ kí mi play game tí wọ́n play lánàá.
Ẹ̀ẹ́ nbà fìbọn lead yẹ kó wá play. Ṣé bí o ò believe mi, o ò believe nínú mi rárá. O ò believe nínú forecasting mi. O mọ̀ pé mo mọ̀ forecast. Mo wá jẹ tó ń sìn, o sọ pé mi ò ní kó play. Wo ọ̀gbẹ́ni, èmi ti jẹ owó ilé, ó yẹ.
Ọmọ òṣì ni gbogbo eléyìí o, ọmọ na nonsense dey do, na nonsense dey do.
Ọ̀rẹ́,
Ẹ ti máa gbọ́.
Pé kí ni ẹ?
kówó jáde bọ̀bọ̀, kówó jáde, ibi tó ń pa mí fún ìwà ẹ̀.
Òkò owó tẹ́ pé owó oúnjẹ mi mo lọ fi play.
Ẹ̀gbọ́n abẹ́sì gbọ́n náà nà.
Mo rò pé lè ya wèrè.
Orí nonsense wo nìyẹn? Kí n gbọ́dọ̀ náírà 24,000.
Ẹ ti lè máa kọ́ra jù, ẹ ti ń kanra jù.
Tí ó bá dẹ̀ lówó lẹ́nu àdé nìkan padà wá gbà yóò wà ní fẹ́ fún lọ́nà náírà ní 24,000.
Ọyẹ ọyẹ ẹ bẹ́ẹ̀ ni díẹ̀ díẹ̀.
Ẹ ìwọ filẹ̀ náà, filẹ̀ filẹ̀ wọ. Ọmọ kan ṣẹlẹ̀ pé 24,000 ni àbí? Ọmọ kan máa ṣẹlẹ̀ pé tí a fi 4,000 play, a máa padà gba 20,000 later.
Ṣó wá ti yó o mẹ́mu ni ọ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn jágbó wa cash àwa mọ̀ nǹkan tá a fẹ́ fi ṣe náà, jẹ́ ká kọ́kọ́ máa lọ. Ó yẹ.
Yé, mo dáràn, mo dáràn.
Ẹ̀yin nìyẹn lépo. Tí ìyá mi bá nà mí máa rí mi mẹ́sàáyà. Ẹ máa dé, ẹ máa tepo sọ́rọ̀ àbí.
Mọ́ pa mí, mi ò pa ìyá mi, ò ní pa mí, ọmọ àlè ló fẹ́ jẹ́ ó dàbí olùkí o, nípa ọ́ fúnra ara mi, ọmọ àlè, ó pa mí ni. Ìyá Sunday, Ìyá Sunday, ẹni sùúrù, ẹ rọra nà pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní kẹ́ fi nà, tẹ́ bá máa nà ẹ ṣàrọ̀ra fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ nà. Bó ṣe máa ń ṣe nìyẹn, ẹ lù ẹ lù ibi ẹsẹ̀, ẹ lù dáadáa. Kọ̀yìn kọ̀yìn kọ̀yìn, ọmọ burúkú ló fẹ́ yà, ọmọ burúkú ló fẹ́ yà, bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa dàdúgbò rù, á máa dàdúgbò ìwà yìí. Ó gbẹ̀mí mi, kó tó ló gbẹ̀mí ní nǹkan gbẹ̀mí. Ẹ lù ẹ lù.
Ẹ́ ṣe bẹ́ẹ̀ lẹ mọ̀rọ̀ sọ, èmi lọ́rọ̀ ìdájọ́ yín pé ẹ wò máa fi ẹ̀jẹ̀ yín wẹ̀ tíkẹ́ẹ̀tì yìí.
Ẹ ṣe nǹkan yé mo kú, ṣé nǹkan tó ń ṣe dáa ni? Ṣé nǹkan tó ń ṣe dáa? Torí ẹ̀ ló fẹ́ fọ́ mi lórí. Mo dáràn.
Nǹkan tí mò ń ṣe ò dáa, ṣùgbọ́n àgbàyà ní àgbàyà.
Lọ́sàn-án tá a wà yìí, orí ẹ̀ ti yé yé.
Manbele manbele dinda dinda ya nge ganga. Sunday, Sunday.
Lọ́wọ́ rẹ sókè dára. Lọ́wọ́ rẹ sókè, lọ́wọ́ rẹ sókè. Bàbá wọn. Bí ò bá ṣe pé mi mo bí ọ ni, ṣe ní pé ọ lọ́mọ àlè. Ìwọ ọmọ burúkú yìí, àṣìgbé ọmọ wọ́ọ̀dù, kì í sì ìṣẹ́jọ́ rẹ̀, mebẹ́jọ́ bàbá rẹ̀ ni. Kò sí ohun tó lè ṣe láyé yìí, yóò mọ̀ ṣe sàdánkátà rẹ̀ ni. Ṣe ló dá lójú ẹ, gbogbo wa tó o bá ń wù láyé yìí, ó dá lójú rẹ̀ ni. Àmọ́ o ò lè pa mí, ọmọ àlè.
Màmí, màmí, inú mà ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Irọ́ ni, ó tún ṣe bẹ́ẹ̀ mọ́, ó ṣe bẹ́ẹ̀ kó o sì tó pa mí, èmi gan ó pa ọ́ fúnra mi, ọmọ àlè, ọmọ àdánù yìí. Wo ẹni bímọ, ọmọ ni ó sìn, ẹni tí ó sì bímọ, ajá ò lè jòkú rẹ̀, òkú. Mo ní ọkọ rẹ̀ òkè. Ẹni tí ó sì bímọ, ajá ò lè jòkú rẹ̀, kò sí ohun tí ó ṣẹlẹ̀, bó o bá kú ló kú, bó o sì yè ó yè, kódà kó tiẹ̀ kú gan kó fún mi nísìmí, ó sàn ṣẹ́jú gbogbo wàhálà tó mọ́ fún mi lójoojúmọ́ ṣe.
Màmí, ọ̀rọ̀ bí ọmọ kan ló tẹ̀lé yẹ̀lẹ̀ yìí o. Màmí, ọ̀rọ̀ bí ọmọ kan ló tẹ̀lé yẹ̀lẹ̀ yìí o.
Ó dáa, ó dáa, ẹ ó yá, sọ fún mi, dákun, bó o làbí amọ̀ sí mọ́ ń sọ̀rọ̀?
Àbí ọmọ màá kọ́ gbé ọmọ dúdú kúrò lórí ìkúnlẹ̀, àwọn sọ wípé ọmọ ẹni ò ní burú títí ká lè mẹ́kùn pàjẹ́.
Abẹ́rẹ́ Ọlọ́run, abẹ́rẹ́ Ọlọ́run, ṣé bí ìyún ọmọ sọmọ nìwọ ẹ̀, ìwé sọmọ ó mọ̀ ní ọ, ìwọ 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 náà wá ń kara rẹ káwọn ọmọ ee sọmọ o, ọmọ kan ni ọbọ báyìí pọ ọmọ ni ọmọ ni ọ̀yẹ́ lé fẹ́kùn pàjẹ́ sórí ìwọ ẹkùn ń pẹ́ kẹ́kùn tó yọjú rẹ, kó yọjú rẹ méjèèjì, kó yọ kíní rẹ, kó yọ dànù. Ọmọ àlè wo ibi tó sùn tó jí ni kò sóúnjẹ fún ọ lónìí, kò sóúnjẹ fún ọ lọ́la, bó o bá kú ló kú.
Màmí, jẹ́ bẹ́ẹ̀ pa mí.
Ìgbà tó kù kí ló wúlò fún? Kí ni kí ni ẹ̀bù ẹ̀bù ah ah.
Sunday, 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 Sunday,
Hello, ẹ̀gbọ́n mi.
Yeah, báwo Tádé?
Chief tún pè mí o, chief ń pè mí o.
Àwọn máa yẹn tó ti pè ẹ́.
Lẹ́ni lásán, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti pè mí.
Ẹ̀ ah, kí ló tún fẹ́?
Wá rí mi, wá rí mi, wá rí mi ló ń sọ o.
Ẹ ṣe bó ní the last time tó lọ síbẹ̀ kò jẹ́ kó fọ mọ́tò, ó tún fún ẹ lówó. Wo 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 wo, bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Kéèyàn má lọ torí nǹkan téèyàn máa jẹ, kéèyàn lọ bọ́ sọ́wọ́ ikú o. Kó má lọ dọ̀rọ̀ yín pé ẹni tá fẹ́ pa jẹ bíbọ́ là ń bọ̀ o. Ẹ̀hẹ́n. Ó mọ̀ kó ṣẹ̀ ni pé ẹ bí a tèmi bá máa fi délé, because bẹ́ẹ̀ mi ṣe ń wo yìí tán ní pé kó máa wá síbẹ̀ tó dẹ̀ yẹ pé ó lẹ́ni tó ń fọ mọ́tò, mọ́tò ló yẹ kó lọ fọ́ ńbẹ̀. Wo ọmọ ìyá méjì máa lọ réwélé at the end of the day o. The fact pé òun sọ fún mi already is one thing. Ẹ̀hẹ́n, ká lè má lọ lose guard ara wa. But mo nǹkan tí máa ṣe ni pé tí máa fi délé ní ìrọ̀lẹ́ sálẹ̀ ìṣá, ẹ̀ máa dé lálẹ́ yìí, máa rò nǹkan tá a máa ṣe sí.
Ó dáa, kò burú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ máa tó máa ń pe Tádé yẹn náà ni tó máa ní pé kí ó wá sọ́dọ̀ òun. Ó dẹ̀ ti ń tó bí ẹ̀ẹ̀mejì ń sìn tó yẹ pé ó kàn máa sọ pé ẹ wá rí mi, wá rí mi. Débẹ̀ tán, ó máa expect pé ó yẹ kó fọ mọ́tò, kò ní fọ mọ́tò. Àdé ní fún lówó. So èèyàn gbọ́dọ̀
Ẹ bọ̀, kí wàá nìkan tí wọ́n rò pé fẹ́ ṣe láyìn sí?
Èmi ò ro anything o. Is it that kí n stop ẹ̀ kó má lọ mọ́ rárá, but tí máa ní kó má lọ mọ́ náà, ó máa dàbí ẹni pé mi ò fẹ́ kó ṣe oríire ni. So mo tẹ̀yìn forí rò pé kí bí àbàtà ni máa fi dé lálẹ́ ìṣá, màá rò nǹkan tá a máa lè ṣe sí.
Ẹ bọ̀ bọ̀bọ̀, ọmọ gbòòrò ni wọ́ ò lè ní kó má lọ. Kí dédé tó kúkú tẹ̀lé lọ bẹ̀?
Ẹ but kò invite me.
Kò mí ní wàá wà ń ta, òun á wà nulẹ̀. So lẹ́ni tí máa fẹ́ go wrong, wà lè tètè lé oríṣi. Ṣé nǹkan tí mò ń sọ yẹ?
Ẹ ìyẹn náà dẹ̀ tún.
Bọ́ tó bá sọ pé kó má lọ, tó bá jẹ́ pé olóore ẹ̀ ní kọ́.
Ó lè lọ miss chances ẹ, no be lie, ẹ ó lè lọ miss chances
So ẹjọ́ lọ́nìí, wọ́n ní wọn náà wá ká fún ni.
ẹ. Ìyẹn náà máa tún make sense. Fà ẹ kí afa ẹ àwọn kíní wo ló nílẹ̀ náà?
Mo tiẹ̀ ti rí key, mo rí géèmù key kan yọ̀ mí báyìí.
Ẹ kí ni?
Single 7 single 5.
Ah, single 7 single 5. Ah, ọmọ tó rú géèmì bá lọ wá téèyàn lè ta ó máa dùn yàn.
Ó máa dùn yín gan, gidi gan.
Ẹnu wọ́n dùn, wọ́n máa kó wá kí wọ́n máa jẹ́ náà ní gbogbo ẹ̀. Èyí tó sọ pé kí n ta ní the other time náà bí ó ṣe jẹ́ nìyẹn.
Mo sọ fún yín sìn, ẹ má lọ kó wa.
Ẹ ké. Èló ló ní lọ́wọ́ ká fi play?
Owó bí mo ṣe jókòó ẹ̀ tọ́rọ́ tó yí ọ̀kù sí lápò mi.
Jẹ́ ká lọ náà bí a máa padà, jẹ́ ká lọ.
Òun náà mo ti kọ dání so
Má lọ fún yàn géèmù wa o, má fún yàn géèmù wa o, má fún yàn géèmù wa o.
tó bá ti fún yàn á fún percentage. Anybody mo ti kọ́ dání tó bá
Eléyìí máa fún one percentage.
Winner tẹ̀ lọ́wọ́ ọ̀.
lọ fún èèyàn tó jẹ.
Ọjà ọlọ́jọ́.
Mo trust ẹ̀yin dáadáa.
Dad, mo ti sọ fún yín tẹ́lẹ̀, kò lè work. Kò lè work o. Ṣé tí wọ́n ṣe máa marry nìyẹn ni? Àní a ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí for the past 3 weeks. Ah, kò possible. Mi ò lè marry.
Omitara,
Yes, Dad.
ó ti gbàgbé pé mi ni bàbá tó bí ẹ. Mi ò lè rọ́nà ńlẹ̀ báyìí. Kí ni kò wọgbó lọ? I'm your father. Mi ò dẹ̀ lè wá bó ṣe máa bàjẹ́ fún ẹ. I want the best for you. Mi ò fẹ́ pàdánù ẹ. Gbogbo ọ̀rọ̀ tá a dẹ̀ ń fà yìí kò ń ṣe superstition o, they are facts. Èèyàn ò bá dẹ̀ gba kádàrá, kó má lọ gba kodoro. I want the best for you. Mi ì dẹ̀ fẹ́ kí nǹkan kan ṣe ẹ́. Kí ló tún ń wá? Kò sí nǹkan tó tún fẹ́ tí ò sí ní kàwé. You're done with your education. Owó wà ńlẹ̀, ọlá wà ńlẹ̀. I've worked for you. Kí ló tún ń wá? Mo fẹ́ kó gbà sí mi lẹ́nu. It's for your own good.
But, Dad.
Listen, mi ò lè ṣe nǹkan tó máa hurt ẹ. What I'm doing is for you and for your benefits. I want you to accept this.
Sorry, Dad. Sorry. Bóyá kẹ́ lọ rest.
No, no, no. This is not about me. This is about you and your future.
Okay, Dad. You know what? Go and rest. I think about it.
My dear, mi ò lè sinmi.
Má bother rẹ fún nǹkankan. Everything is in place. I just want you to say yes to this.
But Dad, I think your health is more important now. Ah.
No, you are more important to me.
Mm.
Wo, ọmọ ò ní kọ̀rọ̀ sí ẹ lẹ́nu.
Mm.
N tí àgbà bá rí lórí ìjókòó, tọmọdé bá gun orí igi, kò ní rí. I want you to say yes to this.
Bàbá Sunday, bí èèyàn bá ṣe kàfẹ́ yìí, ìgbà lẹ̀ mọ́ ń ké tantan. Ẹ̀yin bá ń ṣe kàfẹ́ yàn, ẹ̀yin ìfẹ́ káwọn èèyàn complain o.
Ó dùn mí gan o.
Kí ló?
Sórí tó jẹ́ ní tó ṣe yìí, tí abájọ dí ọ̀run tí o bá wọ inú àlùjọ náà pẹ̀rẹ́ máa lù ẹ́ padà sínú náà ni.
Ah, bí ẹ Ọlọ́run.
Ó kọ́ bá mi ṣe nídù ṣáṣẹ́ẹ̀tì kan, ó dẹ̀ lu adúrú yẹ̀yẹ́ sí.
Bàbá Sunday, mo fẹ́ bá yín jẹ́ ni.
Ó fẹ́ bà mí nu jẹ́.
Tí ì bá ṣe pé tọ́lọ́run tí ẹ sọ pé yọjọ́ ju àlálùkì àmọ́ tí mo rò, èmi fẹ́ bá ti yín jẹ́ pátápátá. Èmi ò láìkì yín.
Kí mo ṣe?
Ẹ ṣeun. Ẹ̀yin tẹ́ ẹ ti gangan ní pé lọ́jọ́ ṣé bàbá Sunday lọ́mọ ń pè yín? Bàbá Sunday lọ́mọ ń pè. Ẹ̀yin náà sì mọ̀ dá bàbá Sunday. Ẹ̀yin tẹ́ ẹ̀ ráyè fún yàwó, sẹ́yìn lẹ́ ráyè fún Sunday tẹ́ ń bí lọ́jọ́ Sunday ọmọ tí yín. Ọjọ́ Sunday tó yẹ kó jẹ́ anniversary afẹ́fẹ́ yẹ̀yẹ́ family house tọ̀dọ̀ ti yín. Ṣé bẹ́ẹ̀ yín ni bàbá Sunday? Ọjọ́ Sunday lẹ́yìn àmọ́ làágùn bọ̀lọ̀ lẹ́nu iṣẹ́, lẹ́mọ̀ ẹran kankan mọ́sẹ́, lẹ́mọ̀ ẹran kankan mọ́sẹ́. Lọ́jọ́ Sunday tó yẹ kẹ́ jẹ́ kọ́gọ́ fún wa ń free.
Apá apá apá, wàláì, you are a good motivation.
Ẹ̀yìn ẹ̀yìn. Hat-trick mo gbà ẹ mẹ́ta.
Orí mi ò pé o,
Ti pẹ́. Kẹ́ni.
mo dẹ̀ ń sunú. Ìjọ Sunday tó jẹ́ àwọn tó máa lọ ṣọ́ọ̀ṣì máa lọ ṣọ́ọ̀ṣì, àwọn tó máa lọ ṣe fàájì máa lọ ṣe fàájì. Géètì olórí burúkú dúdú ilé mi máa ràn yín mọ́. Kó dé rí sọ o.
Sunday, Sunday, nya, nya, nge, nga, ngba.
Ẹ̀gbọ́n mi kì í ṣe bẹ́ẹ̀ yẹn, ilé yìí ni ẹ̀gbọ́n mi.
Monday, Tuesday.
Má nọwọ́, má nọwọ́. Ibi tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ni ọmọ kúrò àwọn ilé báyìí wọ́n máa ní CCTV camera ni. Tó bá wọ́n máa mọ wọ́n sọ. Wọ́n torí Ọlọ́run jáde mo bẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọmọ kó àwọn olówó yìí wọ́n ṣe trust o. Mo fi Ọlọ́run fi bẹ̀ ẹ́. Má gbà kankan jẹ́nu lé yẹn. Tó bá wọ́n fẹ́ pé kìíní, tó bá ní pé ṣé ojú ń tiẹ̀ ní kí n sọ fún wọn pé ojú tiẹ̀. In fact, ó lè sọ fún wọn pé wà nú àwẹ̀. Má jọ torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni o.
Kò sí wàhálà ẹ̀gbọ́n mi.
Mo bẹ̀ ẹ́ ni, má jẹ́ nǹkan kan o. Má mú nǹkan kan o.
Mi ò ní jẹ́ nǹkan kan, mi ò ní mú nǹkan kan ẹ̀gbọ́n mi. Ẹ̀yin náà ẹ má lose guard o.
Ìfọ̀ àmì lose guard fóònù ló wà lápò.
Ẹsẹ̀kẹsẹ̀ tẹ bá ti rí message mi, kẹ́yìn náà ẹ blow alarm kẹ́ gbogbo ará àdúgbò kó gbọ́.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣẹ gbọ́ ẹ̀gbọ́n mi, ẹ má lose guard o.
Mo lè fo sórí tí bá lè send anything, mo lè fòkúta mọ́ gate kí bẹ̀rẹ̀ sí máa pariwo. Àmọ́ ìwọ náà jọ torí Ọlọ́run ò jọ o.
Ọlọ́run á fi yà núdù mi tó bàjẹ́, Ọlọ́run á fi yẹ̀ jẹ́ o, Ọlọ́run á fi yẹ̀ jẹ́ o.
Ẹ mọ́ padà bẹ́ẹ̀, ẹ mọ́ padà bẹ́ẹ̀. Ìlú tá a wà yìí náà wà bàyàsì. Ẹ lọ ṣiṣẹ́ tẹ́ ń gbowó rẹ̀ lóṣù.
Yes, yes, come in, the gate is open.
Ẹ̀yin bàbá Sunday, géètì ẹlẹ́sẹ̀ wà òkun. Apààyàn níyìn o. Tó bá jẹ́ pé àwọn tó ń lọ yìnbọn tààràtàtàtàtàtàtà níbi tó ti declare pé wọn ọ̀rá kó èèyàn kankan.
Kò lè yí ẹ yóò ní nígbà tó bí mi tọ́tọ́ sẹ̀mí nínú ìgòkò àgbo for 14 days lọ́bí Sunday Igboho.
Èèyàn tó ní láì náà lẹ mọ́ àtàṣe ara yín mọ́.
Ah, my customer.
Èwo ni kọ́sítọ́mù abẹ̀ṣẹ́ jẹ́ ń rajà ẹjọ́ ń tà yé bọ́kọ́.
Ah, kò lè yí ẹ, mo ń bọ̀.
Ẹ ṣe Chief Wale.
Ẹ wà lé.
Abánifọkọ̀, abánifọkọ̀.
Ah, customer mi ni.
Ẹ wá bẹ́ẹ̀ bá sílẹ̀kùn ẹsẹ̀ kékeré, abánifọkọ̀, abánifọkọ̀, abánifọkọ̀.
Kí ló dé tí mò ń pe aago ẹ̀ tó gbé call? I've called you severally. O pick calls. Kí ló ṣẹlẹ̀?
I'm sorry, sir. I have no excuse, sir. I'm sorry.
Well, reason tí mo fi ń pè ẹ́ ni pé mo ti study ẹ dáadáa. Mo dẹ̀ ti ṣàwọn investigations mi. Mo rí pé ọmọ dáadáa ni ẹ́.
Àyè nǹkan kan bẹ tẹ́ ń gbégbé yìí bàbá Sunday.
Wo wo torí tó bá fọ́ tó ti fọ́kọ̀.
Kí lè tún rí báyìí?
Tó bá jojú ayé, ó ti jojú ayé tán nìyẹn.
Kí ló ṣẹlẹ̀?
Lórí ọmọ yìí, ATM mi ni.
Kí ló ní ń pawó? Ṣé mọ́kàn lásán ní ń fọ tó ti fi ń fọ nǹkan mí mọ́kàn?
Sórí ọ̀gá ní bank manager tó máa lóòdù ẹ̀. Tí ó bá ti lóòdù ẹ̀ báyìí, èmi á kàn tẹ nọ́mbà yìí pim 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 pim.
Yẹ́wọ́
Á dàálẹ̀ yìí.
ní wèrè ọlọ́kan dispense bó ṣe wà. Wèrè ọlọ́kan dispense.
Mo ń dispense o.
Ẹ jẹ́ lọ ṣe wèrè lálejò.
Lady, 5,000 ni màá gbà.
Èmi tẹ́mi gbogbo ẹ̀yin tẹ́ wà ní ilé ìwà wà lọ́wọ́ yìí tó pé tí mi bá bí mi jọkànjọkànjọ àbí tó rí bá takò mí, tí n bá kó poison pọ̀ ní oúnjẹ tí mo sáfẹ́ everybody, everybody lè kú dànù.
Èmi náà dẹ̀ ṣì géètì fọlẹ̀.
Olè ajá mi ajá ẹ̀ ajọ́gà ajọmọ ọ̀gá.
Ẹjọ́ tó bá jẹ́ pé olè tó pààyàn sọ̀rọ̀ pé wọ́n máa parí bọ̀.
Ọ gbogbo àti kú nìyẹn.
Ó kẹ̀ ń sọ mi pé ẹ̀yin náà lágbára bẹ́ẹ̀ mi náà ṣe lágbára. Ajọ́ lágbára bí?
Báwa ò pín síbi kan.
Ẹ̀yin lẹ́ ń da ilé ayé rú.
Ṣàkìtì ní lédè India.
Ẹ̀yin tẹ́ mọ́ jà fún equal right rí.
Ṣàkìtì ní.
Ẹ̀yin tẹ́ mọ́ jà fún equal right rí. Ọ̀dà mo ti gbọ́.
Ó dà bẹ́ẹ̀ tiẹ̀.
Ọlọ́run kan ẹbí mi pọ̀. Àwọn tó sùn pọ̀. Nígbà tí bá pa everybody tí mo fi màá fi ẹ̀mí ara mi máa fi dá àwọn ẹbí mi lóró. Máa pa gbogbo yín báyìí.
Ìwọ náà bẹ́ẹ̀ tiẹ̀. Ìwọ náà bẹ́ẹ̀ tiẹ̀.
Àwọn
Tí amúrọ̀bà bá wọ bíi ibi tó máa sùn máa kọ́ mu wọn wá gbọ́ pàwù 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 pàwù.
tí mo ti point everybody ti kú.
You die.
Tí mo ti point everybody ti kú.
Kó sì lọ, kó sì dànù.
Bàbá Sunday ẹ̀ ń lérí kú.
Ó kájọ dánwò.
Bàbá Sunday ẹ̀ ń lérí kú.
Ìlú apáwà nílò pa.
Ṣé àwọn biography mi?
Yeah. Báwo ni?
Ẹ̀yin ẹ jẹun, kí ló dé? Ẹ kílẹ̀ lé o ti dọ̀tí. Ẹ jẹun ní.
Kí ló fẹ́ kí wọ́n fà ẹ́?
Nothing, sir. I'm okay, sir.
Are you sure?
Very sure, sir.
Ẹ ọ̀rọ̀ yín yé mi, ẹ ń wò fún ojú ọ̀gá mi lè. Ilé ẹ gbàgbé o, ẹ gbàgbé ọ̀gá lè mọ́ báyàn rẹ́rìn o. Àmọ́ ọ̀gá tẹ̀ ń wo is best boss so far. Àwọn náà wà friendly lórí alẹ́, ẹ lè jẹun bí tán. Kí wọ́n padà pàdé yín lọ́jọ́ iwájú kan ní ẹ̀ ǹjẹ́ o rántí ìjọ́ tó wá lémi tó wá jẹ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló kẹ́ ẹ̀ fún kan lọ́bẹ̀ mọ́?
Ẹ má worry, sir. Mi ò fẹ́ nǹkan kan.
Oh, sure.
Yes, sir.
A sì ní palliative drink yìí kẹ́ ẹ fọ́ méjèèjì kẹ́ fi gbọ́n.
Ẹ bá get nǹkan mímu wá. Palliative drink.
Thank you, sir.
So, as I was saying, our opportunity can present ààrẹ. And if I may ask, tí ò bá ní bí ẹ nínú, kí ló sún ẹ débi pé car wash ló ń ṣe?
Ah, my gosh. Yes, sir. Mi ò ní lè dáhùn question yẹn, sir.
Why?
Ọ̀pọ̀ nù ẹ̀kọ́ wọ, sir. Mi ò ní lè dáhùn yẹn, sir. I'm sorry, sir.
Okay, ó ti yé mi ju bó ṣe sọ lọ. If that is the case, jẹ́ á fọ̀rọ̀ yẹn lẹ̀.
Yes, sir.
And now there is an opportunity. Yeah. Ó tún mi ni. Ó tún mi ni.
Ah, mo gbọ́dọ̀ sí kódó kódà nígbà tí yẹn bá sí kíní champion.
Kò wá dùn tó.
Ah, kò dún ojú tó àwọn ọlọ́tẹ̀ ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Gbé sí tray kó bá gbé sí table. Thank you. Ó ṣé.
Àìbá mọ̀ tẹ́ bá fẹ́ mu sí ẹ pè mí.
Yes, sir.
Ah, there's an opportunity, as I was saying. Mo wá wo gbogbo àyíká mi, àwọn ọmọ ọ̀rẹ́ mi àtàwọn tó yí mi ká. You are the best person for that.
Ah, I appreciate, sir.
No, o tiẹ̀ kọ́kọ́ béèrè lọ́wọ́ mi pé irú opportunity wo ni kó tó máa dúpẹ́.
Irú opportunity wo ni, sir?
Well, that is by the way. How old are you?
I'm 27 plus, sir.
Tó túmọ̀ sí pé òun wo 28 lọ́ọ̀kan àbí?
Bẹ́ẹ̀ ni, sir.
And again, if I may ask, kí ni level education ẹ?
Mo ní WAEC result, sir. The ND1 ni mo wà ní polytechnic kó tó di pé incident.
Ẹ ṣé o ṣì ní lọ́kàn láti further education ẹ?
Ah, bẹ́ẹ̀ ni, sir. Mo fẹ́ further.
Good.
Yes, sir.
I would help you with that. Màá rán ẹ parí school.
Ah, ẹ fẹ́ rán mi lọ school, sir?
Yes.
Ah, ẹ ṣé gan, sir. Thank you very much, sir.
Ah, dìde, jókòó, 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 jókòó.
Thank you, sir. Ah, but sir, opportunity tó wá fún mi yìí, sir, mi ò ní good qualification láti process ẹ̀, sir. But sir, mo ní ẹ̀gbọ́n kan, àwọn ti parí university, wọ́n ní gbogbo document wọn intact. Mi mọ̀ bóyá àwọn lè lọ fún opportunity yìí, sir.
Ah, Tade, sí, ọ̀rọ̀ ẹ ti yé mi. Mo ti mọ ibi tó ń lọ. Ṣùgbọ́n jẹ́ kí n kọ́ ẹ lẹ́kọ̀ọ́ ayé kan. Ṣé o ráwọn Yorùbá sọ pé ẹni tí wọ́n ní kó pín sàárà ni tó kọ́kọ́ yọ tiẹ̀. Ṣebí torí kí sàárà bá lọ kárí tí ò bá ṣẹ́kù mọ́ ni. Ṣọ̀rọ̀ mi yé ẹ?
Bẹ́ẹ̀ ni, sir.
Good. Ṣé o rí tẹ̀gbọ́n ẹ̀ tó ló ń wáṣẹ́ yẹn? Ó ti ríṣẹ́.
Ah, thank you very much, sir.
Ah, no, kò sí problem.
Thank you, sir. Ẹ ṣé gan, sir.
Ah, dìde, dìde, dìde.
Ah, thank you.
A jẹ́ kí n bẹ́ẹ̀ wá nǹkan kan. Omi tara. Omi tara.
Bá a mú envelope tó wà ní ẹ̀gbẹ́ bed mi wá. Ẹ bá a mú bọ̀. Oh, sorry.
Yes, sir.
Ẹ tí ń bá máa bí ẹ ò ní girlfriend. Àbáwọn girlfriends.
Girlfriend báwo? Tí bá ní girlfriend, á jẹ́ pé mi ò serious pẹ̀lú life mi nìyẹn, sir.
Okay. This is my daughter, Tara. Tara, this is Tade.
Good afternoon.
Good afternoon, ma.
Good. Mi ò mọ bó ṣe busy sí lókè, bóyá kó wá join wa níbí.
No, mo busy gan. Màá join yín later.
Ah, okay, kò sí problem. All right. Ah, Tade.
Yes, sir.
Oh, Tade.
Yes, sir.
This is for you. For your transportation.
Ah, sir, owó epo.
Ó pọ̀.
Ah,
Kò pọ̀.
yes, sir. Thank you very much, sir. Ẹ ṣé gan ni, sir.
That's just for transportation.
Thank you very much, sir. Ẹ̀gbọ́n mi. Ó wà Nàìjíríà yìí o. Ṣé Nàìjíríà náà àwọn èèyàn ti rí irú oúnjẹ báyìí? Ah, ẹ̀gbọ́n mi.
Bọ̀bọ̀, jọ̀ọ́. Poverty ò dá lára.
Láíláí.
Poverty ti jẹ́ kó máa lọ sọ́ni pé àtàwọn tó ríṣe àtàwọn tí ò ríṣe inú ìlú yìí náà ló wà.
Ah,
Ọlọ́run pé Ọlọ́run fáwọn opportunity láti máa jẹ́rú eléyìí kò mí pé kò máa exist. Kò sí bóyá wà yín sìn ẹ̀. Ọlọ́run ti jẹ́ kí ni ó ti di gàrí tíra wa.
ah,
So ibi tí Ọlọ́run dẹ̀ ti fi ìwé ìrántí kàn wá báyìí sìn ẹ̀. Ká máa yẹ kí ni ká máa ṣe falàfolò pẹ̀lú ọgbọ́n.
Folofala.
Ká máa tread pẹ̀lú caution. At this point in time, a ti wá rí i pé àwọn òbí wa tó wà lọ́run wọn sùn. Ọlọ́run ti ṣíwèé ìrántí kan wá báyìí.
Láíláí.
Àwa ni ká máa lò nílòkulò.
Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n mi.
Tádé, àwa ni ká máa lò nílòkulò. Tádé, ọwọ́ yìí ń sìn tó bá yẹ ti wọ school tán, concentrate o.
Bẹ́ẹ̀ ni o. Ah,
Concentrate o. Ìwọ dẹ̀ mọ̀ pé tó bá yẹ ti ṣe tán sìn, iṣẹ́ ń dúró díẹ̀. Ọlọ́run ti ṣíwèé ìrántí kan wá, káwa fúnra máa fa ayọ̀ fọ́ at the end of the day. Jọ̀ọ́ torí Ọlọ́run. Sọ̀rọ̀ mi yẹ, mi ò fẹ́ padà sídìí ìyà yìí mọ́. Ìyá ọ̀dá o.
ah, ìyá ọ̀dà ẹ̀gbọ́n mi.
Àbáwọn náà kọ́ rè.
Ah, à ń jẹ falafolo, à ń jẹ falafolo.
Ìjọ́ wo la ti jẹ chicken gbẹ̀yìn?
Ah,
Jọ àtàlọ́sàgbà yẹn náà. Tó máa mú malt.
ah, ẹ̀gbọ́n mi. Ẹ wo gbogbo nǹkan tẹ́ sọ. Ẹ má worry. A ti wà ní ọlá báyìí. Mo dẹ̀ promise yín, màá máa ṣọmọ dáadáa. Màá máa gbọ́ràn sí yín lẹ́nu. Ẹ má worry, ẹ̀gbọ́n mi.
Níwọ̀n tí òkun gbọ́ràn sẹ́yìn.
Then
Àdúrà máa ràn ẹ́ lọ́wọ́.
ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ n congratulate yín lẹ́ẹ̀kan sí fún iṣẹ́ tuntun tẹ́ gbà.
Wà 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 ó tí lè congratulate mi sìn. Jẹ́ kó kàn mí lọ́wọ́ ọmọ bí ó dé iṣẹ́ ni.
Ah, ẹ̀gbọ́n mi.
Mi ò gbàdúrà kí nǹkan kan ṣẹlẹ̀.
Ah,
Àmọ́ tó wá kàn mí lọ́wọ́ tán, ẹ̀hẹ́n, Olùwà congratulate mi. Tó bá ti fún mi ní appointment letter.
ah,
Ẹ̀hẹ́n, Olùwà congratulate mi.
ẹ̀gbọ́n mi, Ọ̀túnba tèmi rí yẹn, ah, kò lè mófo o. Ah, èmi ti trust wọn pánsìn o, ẹ̀gbọ́n mi. Ah,
Wọ́n fẹ́ mọ̀, wọ́n fẹ́ mú mọ̀ tún ẹ̀.
kọ́ máa mú, ah,
Ẹ bá mú mọ̀tún méjì wá.
bá máa bí bá woman ni.
Mẹ́rin mẹ́rin mẹ́rin.
Ọ̀dẹ̀yẹ ló bíyàwó ire. Ṣìkàṣìkà nìkan fìkà sílẹ̀ mo sọ.
Mi ì kọjá yàrá sí ṣọ́ọ̀bù báyìí àbí? Ẹ dákun, ṣé kìí ṣe pé ọmọ ìyá Ṣàdíà tó wá rajà ń bíbá ti yọ fóònù mi lọ báyìí? Káì, mo mọ̀ gọ́ra mi o, mo gọ́ra mi, mo gọ́ra mi. Ṣé kìí sì ń ṣe para mi ni tó ti ń rùn Sunday? Fóònù mi tó bá ń tọ́jú ńkọ́?
Fóònù. Mẹ́mi efi òkè máa ń dúró sísọ àbí kò ṣe tọ́lọ́sọ̀bẹ̀ tí ẹ máa fi rọ́bà dè é.
Sunday pọ́lọ́hún pé ò mú fóònù mi.
Ọyọ́ èmi kọ́ mo mú.
Ṣé pé ò mú fóònù mi?
Ó dáa, sọ́ọ̀bì mo ń fò ní ní.
Ó dà, mọ́ ṣe pé, mọ́ ṣe pé, mọ́ ṣe pé, a jẹ́ pé kìí ṣe wọ́n ló mú nu o. Ọmọ ìyá Ṣàdíà wá rajà mi bẹ̀ bóyá ó ti fọwọ́ kọ́ fóònù mi lọ.
Ọmọ ẹ̀ka díẹ̀ ó ń ja fóònù olè. Olè ní
Wàláì mọ gọ́ra mi. Mọ́ ṣe yọnu, ìwọ dúró sí ọjà mi, jẹ́ ń lọ bá. Bí n bá ilé délé wọn tí mo béèrè fóònù mi tí ò mú jáde, irun tí ń bá wọn pò.
Ẹ káàsán Sunday, kí ló dé, kí ló dé, kí ló dé tó ta nǹkan báyìí fún mi? Tàtọ́ pé kò ṣiṣẹ́, kí ló dé tó ta 500 fún mi? Ẹ má ṣáájú wèrè sí mi o. Bí n bá fẹ́ ra nǹkan aṣọ àgàn lọ́dọ̀ àwọn ọmọ ìyá mi, mo mọ iye tí ń rà.
Dákun, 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 kí ló ní Sunday ta fún ọ?
ìyá tó lẹ ẹ má ṣe ọ̀run. Eléyìí ó ti yó ni, ó ti yó.
Ah, Sunday, àbẹ́rẹ́ ẹ̀ dàrú ni.
Ní Sùúrù, kí ni Sunday ta fún ọ?
Ó ta fóònù fún mi ni, ó ta fóònù fún mi 500, fóònù wo ti ṣiṣẹ́.
Fóònù. Sunday ta fóònù fún ọ lápò méjì àbọ̀, fóònù mi.
Ó yá gbà fún mi lọ́wọ́ mi nísinsìnyí, mo fẹ́ gbowó mi, fún mi lọ́wọ́ mi. Sunday, Sunday.
Sunday!
Sunday, Sunday,
Ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, níbo mo ti kàgbá kó Sunday gan-an ná? Láì rìn lóru nú oyún rẹ̀, àbí wọ́n pààrọ̀ ọmọ mọ́ mi lọ́wọ́ ń wọ́ọ̀dù ni? Ah, ó ń láti jẹ́ pọ́n, èmi kọ́ mo bí Sunday. Wàláhì wọ́n pààrọ̀ ọmọ mọ́ mi lọ́wọ́ ni. Ah, mo sì ń fura sí nọ́ọ̀sì tó láìkí owó yẹn o. Ah, nọ́ọ̀sì, ó ti gbọ́mọ lọ́mọ fún mi. Ó ti gbọ́mọ lọ́mọ torí eléyìí ọmọ àlè lèmi kọ́ mo bí Sunday. Wo Ọlọ́run ṣàánú mi o. Sunday!
Bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ilẹ̀ máa ga jù ẹ lọ o. Mọ̀mọ́ lọ́gà òsì ní àbọ̀ orí ẹ̀ yìí ni. Tani ẹ? Tani?
Oníranù sílẹ̀.
Ló fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni ìwọ ọmọbìnrin yìí.
Ìjẹ́ olórí ibú wo ni wọ́n ń gbà lẹ́nu rẹ̀? Ìjẹ́ olóṣì wo ni ń gbà lẹ́nu rẹ̀?
Yorí ohun tó dùn mí jù ni pé tí ìjọba ti bọ́ lẹ́nu mi, ó kú nìyẹn.
Ikú pa ẹ́, ikú pa àwọn bàbá ẹ̀, ikú pa àwọn ìyá rẹ̀.
Ó kú ráúráú. Ọlọ́run yọ ò tí ọ̀gá òsì lé o, tọ́jà ọ̀bá tọ́jà ní ọ̀gá wà lé ni màá pa ẹ́ ní o.
Dákun ọdún sí bí èbá ṣe kórìí rẹ̀ burú bíi tẹ́gùn tí ń léwèrè lọ́bọ̀
Ó yá, a máa lọ. A máa lọ lé.
lọ́lọ́ láti bò ní wo
Ẹ
ọdún sí ọdún sí ọdún sí ìwọ kùnú lé látijọ́ ọjọ́ yìí, o ò mówó oúnjẹ lẹ̀, o ò pélé, o fọwọ́ lẹ̀, ọmọ ń ṣe wèrè kiri, ìwọ náà ń ṣorí burúkú káàkiri àdúgbò.
yóò máa gbé jẹ́jẹ́ ẹ̀dẹ̀ ló ń lọ ń jẹ́ ẹ̀ tí mo pe wèrè ẹ̀.
Wọ́n pe wèrè.
Yóò máa gbé jẹ́jẹ́ ẹ̀ ló ń rédí lọ tí mo pe wèrè ẹ̀. Ó dá, ó dá, ó dá, ó dá.
Ìyá ìwé lẹ́dàá mi níbo mo ti rí.
Ìyá Délé ká tó sunkún o.
Ó tiẹ̀ ti dá olówó rẹ̀ ló déhùn.
Ẹ káàbọ̀.
Madam, ṣé kò sí? Ẹ máa kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú
Àwọn ọmọ mi ń kọ́. Ṣàlàáfíà lẹ wà.
dáadáa ni.
Ṣé ò sí, kí ló ṣẹlẹ̀?
Bá a ti ń bi nínú o, bí ẹ bá ṣe tẹ̀lé búkọ ọkùnrin tí ń pera rẹ̀ lọ́kọ mi. Ẹ wo ọ̀gá, ọ̀rọ̀ ọdún sì ti sú mi. Ṣe ni ó fèmí àtọmọ sílẹ̀ lé, kò ní fowó oúnjẹ ránṣẹ́, kò ní pè wá, bá a bá pè yóò mọ̀ ní kò sówó, kò sówó, kò sówó, bẹ́ẹ̀ sì rèé kò ní wálé, ìsì ń ṣiṣẹ́ látàárọ̀ títí dalẹ́ fún odidi ọjọ́ 7 láàrin ọ̀sẹ̀, odidi oṣù kan, a ò ní oṣù 2 kò ní wálé, bẹ́ẹ̀ sì ni kò ní fún wa lówó. Bàbá béèrè lọ́wọ́ ẹ̀, ṣe ni ó máa bú wa, ni ó máa sọ̀rọ̀ sí wa.
Níyẹn ọdún sí náà.
Ọ̀gá má dà lóhùn o. Ṣé mi nǹkan tó tọ́ sọ lọ́wọ́ ṣé mi ò fún ẹ ní 5,000 kó má fi tajà?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ah, Ọdúnsì, I'm highly disappointed in you.
I'm sorry, sir.
Ah, ó disappoint me.
I'm sorry, sir.
Ah, madam, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Sir? Yes, sir.
Mo wá assure yín pé láti ìsìn lọ, gbogbo ojúṣe tó bá yẹ kó máa ṣe ló máa máa ṣe, tí ò dẹ̀ ní yọ̀kan lẹ̀.
Yes, sir.
Ṣe bẹ́ẹ̀ l'account?
Mo ní.
Ẹ máa fún mi l'account number yín. Láti ìsìn lọ, gbogbo owó oṣù tó bá yẹ kó gbà tóṣù bá ń parí, account ni màá máa san sí. Bó bá ṣe wá wùn yín kẹjọ ṣiṣẹ́ kò kàn mí.
Ẹ ṣé, ẹ wo, ẹ ṣé Ọ̀túnba.
Ẹ jẹ́ kí n bá yín wówó mọ́tò torí ojú ń pẹ́ mí díẹ̀.
Yewédú ò ní wó pa yín o. Olóńgbò ò ní kí ṣì yín lẹ́ẹ̀kẹ́ o. Ẹ ṣé.
Ṣé ẹ ṣé ọ̀tún.
10,000.
Ṣé ṣé wà ìjíṣẹ́ ẹ ṣeun Ọ̀túnba, ẹ ṣe owó yóò mọ̀ rògbò, ẹ mọ̀ rí mẹ́mọ̀ rí lò ó, ayé yóò ní bí ọdún sí o, yóò mọ̀ dà fún òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ, kódà yóò sọ ọmọ ọ̀dọ́ yín kú ní bó ti wà.
Kẹ́ fi ṣòwò. Kẹ́ bá ń kílè o. Kẹ́ dẹ̀ bá ń káwọn ọmọ.
Sílífà jẹ́ ń yẹ. Ẹ jẹ́ ń rí ẹ. Ọkùnrin tó bá mọ ojúṣe ẹ̀ ṣe, mélòó ni ojúṣe ọkùnrin? Ọkùnrin afowó jẹ́lẹ̀ àbí? Ojúṣe kejì ibi la máa ti ṣe o. Ọjọ́ máa gbé bí ni ọ́ ibi ló ti yẹ̀yẹ́ mi tó ti bá mi ṣe ojúṣe àkọ́kọ́, ojúṣe kejì má ṣe mi o. Ó yá sùn, ó yá sùn, ó yá sùn. Yé yé ọjà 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 ọjà.
Sunday, Sunday, ya, ya, nga, nga. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday. Unjojo, you see me, oh, they see me. What up, baba? Unjojo, you see me, oh, they see me, see me, see me, yeah.
Ẹni tí a bá fún ní ohun púpọ̀, ọ̀pọ̀ là ń retí látọwọ́ irú ẹni bẹ́ẹ̀. To whom much is given, much is expected. Tade,
Yes, sir.
mo fẹ́ kó fẹ́ ọmọ mi.
Àdìyákíyá zina kureza. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú.
Àní ká panupọ̀ ká bọ́mọ wí, ó mọ̀ ní gbogbo ohun tó bá ti ṣe ó dáa ó dáa ó dáa, ó mọ̀ fọwọ́ ra lórí.
Ẹ yẹ kó wá dání. Ìwé tó yẹ kó jẹ ni pé kó dá dùbúlẹ̀ kó wá fi ọ̀bẹ sí lọ́rùn kó gé féwú. Ihun tí ò yẹ ọ́ ó pàdé tó yẹ ọ lọ. Ihun tí ò yẹ ni pé o ò rí vision. Àwa ti rí vision. Bí mi ò ṣe wà yìí, akọni ni. Èèyàn tó bá dẹ̀ ti jẹ́ akọ láyé yìí lọ lọ́wọ́ Báṣọ̀run Gáà. Lọ́wọ́ Ògúnmọ́lá Ìbàdàn. Ó gbọ́dọ̀ bí ọmọ kan tó máa jẹ́ akọni. Ògìdán Olúlàjù. Yóò rí ọmọ tí wọ́n ń wò tí ò jọ ẹ́ lójú yẹn, ó máa yí padà jọ ẹ́ ní gbogbo ara. Rárá, ọmọ tó jẹ́ pé tó bá yá sẹ́yìn, wọ́n máa mú pé kó wá lọ jagun. Tó bá lọ jagun tán, á wá di ọ̀gá ológun, olórí ológun, ibẹ̀ ló máa ti máa wọlé fún èmi àti ẹ. Ibẹ̀ ló máa ti máa wọlé dọ́là, pound, ṣílì, gbogbo ẹ̀ la máa ní nílé yìí. Kò yí ẹ nì.
Ọdún sí sọ̀rọ̀ ló sì ń sọ nígboro ẹnu rẹ̀ yìí, ṣé ohun tó ń sọ yìí dá báyìí?
Kí wá ni mò ń sọ?
Sóò bá yé ọmọ jẹ́ ni è?
Ìwọ ní tí nǹkan ò bá bàjẹ́ kò lè látúnṣe. Ayé ẹ̀ máa túnṣe. Kò tí ì yí ẹ.
Mo sì fẹ́ rú rẹ̀ yìí. Ọdún sì sọ mọ̀ pé òfògùn fẹ́ mi ni.
Ẹ̀jẹ̀ ọmọ. Èmi ìwọ kẹ̀, ìwọ lè má fògùn fẹ́. Ìwọ tó jẹ́ pé tó bá ń lọ níwájú báyìí máa ń pòṣe ni títí àwọn máa ṣe bàlàbàlà bàlà bolo bàlàbàlà bàlà.
Sunday, oh, Sunday. Sunday, Sunday,
Ìyá pẹ̀lẹ́ ọkọ mi, bó o bá tún fẹ́ sí nìkan lọ rà sí wa fún ọ nísìn, kódà wọ fúnra rẹ̀ kó ló lọ rà.
Sunday,
Ta ló sọ gẹ́gẹ́ kọ̀kẹ́? Ó pin ìpè ó pọ̀ pa, ó pin ìpè ó pọ̀ gan, ó pin ìpè ó pọ̀ gan.
Àbìtẹ́ pọ̀ ká, àbìtẹ́ pọ̀ gán.
Àwọn ọmọ ṣokoṣoko, ọmọ jàtìjàtì,
Àwọn àjà mọ́tò, àwọn àlè mọ́tò.
ó pin ìpè ó pọ̀ gan.
Mami, mami, níbẹ̀rẹ̀ oríire yìí, nǹkan tí mo lè ṣe nǹkan ò lè ṣe báwọn òbí ẹ̀ máa ṣe fún yín.
Èwo ní jẹ́ Wọlé Ṣóyínká?
Ọ̀jọ̀gbọ́n àgbà ilẹ̀ yìí.
Àmín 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 àmín.
Mami, ẹ máa lọ ta gàrí ní Ghana.
Sunday, èwo ló ogun gàrí ń Ghana? Ó ṣe rán mi lọ Canada.
Ẹ máa lọ Canada. Ẹ máa ta lónìí mi ní Kútọ́nù.
Èwo ṣé ohun tó yẹ kó sọnù? Ó ní pé ń lọ Canada, ó rán mi lọ Canada. Ó tíṣà, ẹ ṣeun, ẹ wo, mo dúpẹ́ kódà mo mọ rírì yín, ẹ ṣeun o.
Màámi, màámi tí ṣe ní bàtà fọwọ́ bò jẹ ni. Tó bá ta yàmàyàmá ìró la máa fi bò jẹ.
Jẹ́ àdúpẹ́ lọ́wọ́ tíṣà, yìnyín kẹ́ni ó lè ṣe mí ni. Nísìn tí wọ́n ṣe tó gbapò kínní, tó bá tún fi ṣe mí báyìí, ipò kí ló wà padà gbà ń ná, ipò ìlàjì ó ti lá. Tíṣà, ẹ wò ó, ṣẹ́rí òun nìkan gbogbo rẹ̀ mo tún fún ni, mo kẹran, mo da ẹran bò ó dìbà, ibà ń jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, ń jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Mo sọ pé mo bá sì jẹ́ tó mo fẹ́ mi sí ń tún fún.
Kí là ń celebrate? Kò yé mi ma.
Ọmọ mi Sunday gba ipò kìíní.
Ǹgbọ́ Sunday wo tí mi kò sọ pé one ló gbé.
Ó gbà, ó gbà, ó gbà, ó gbé wálé, ó gbé wálé.
Esma, 41 ló wà ń bẹ́ẹ̀. Ó fi nǹkan, ó fi tipex pa fún iwájú ẹ̀ rẹ̀ ni.
Ó fi rèézà parẹ́. Sunday ó gba 41 nínú ẹ̀yìn 42.
Màá.
Mọ́mí Sunday, gbogbo ọmọ tí mò ń kọ́ ní class pátápátá ní private lessons, each of them ló excel, àfi Sunday yìí nìkan ni. Ẹlẹ́ẹ̀karùn-ún tí Sunday máa repeat primary one lélẹ̀, ẹlẹ́ẹ̀karùn-ún. Ó wá ń sọ ẹni tó mọ̀ ṣe ṣe, ó sọ de tí ò mọ̀ ṣe. Wọ́n ti ní pé kó withdraw kúrò school máa, wọ́n ti ní kó withdraw kúrò school.
Ó withdraw lọ.
Èmi ó jẹ ló tún jẹ.
Sunday, Sunday, ya, ya, nge, nga, nga. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday.
Mọ́mí Sunday.
Òní gangan ló fi ṣe ilé tó mọ tẹ̀lé mi lọlé.
Ẹ mọ̀ pé mo ti sọ pé kò má wà bomi wá sí.
Ìwà bíbà ìwà bí kò sì sí tó ṣe sí. Wọ́n òní gangan ló tẹ̀lé mi lọlé. Ó wà lọ tọ́jú ọmọ ọ̀ràn tó bí kalẹ̀.
Ó yàwọ́ mi.
Wíwọ̀ o, ìwọ̀, bó jẹ́ wíwọ́, bó jẹ́ gbígbé ìyọ̀. Bó jẹ́ wíwọ́, bó jẹ́ gbígbé ìyọ̀.
Mọ́mí Sunday.
Kí ló dé?
Ìyá Sunday.
Bàbá wí, ò ní já wí.
Ìyá Sunday. Ó yá màá lọ́lé.
Mi ò lọ́bì kankan.
Màmá máa ṣe é léṣe.
Kò síbi tí wọ́n ọ̀ bí ẹrẹ.
Èmi.
Bá wí, ò ní já wí.
Èmi.
Á fẹ́ bọ́mọ wí, ò ní já bọ́mọ wí.
Má.
Ọmọ wá di ọmọdé ọ̀dà.
Daddy Sunday, Daddy Sunday, gbogbo nǹkan tí ìyàwó yín sọ látàárọ̀ ni mo gbọ́, but then ẹ ní láti máa bá ìyàwó yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà.
Ọ̀gá.
Aláìgbọràn ni.
Mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Mummy Sunday, bóyá torí public school tí ọmọ yín lọ ló ṣe ń hùwà pálapàla bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe jẹ́ ká try private school.
Ẹ́
Ìwà ẹ̀ lè change.
ilé ìwé aládàáni.
He can be a good boy.
Ah, níbo láti rówó?
Bẹ́ẹ̀ ni mà. Mi ò béèrè owó lọ́wọ́ yín. Èmi mo bring idea yẹn náà. Mo promise yín máa rán ọmọ yín lọ sí private school. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Daddy Sunday, mo máa rán yín sí Mummy Sunday.
Ẹ wo, ẹ ṣeun. Ẹ wo, irun tó ń dùn mọ́ yín nínú kò ní dìbàjẹ́. Ọlọ́run ò ní pèsè irú ìyàwó tèmi fún yín.
Ọ̀gá.
Máa rán Daddy Sunday sí yín, ẹ má worry.
Ẹ má rán sí mi o, ẹ rán mi síra mi, ẹ rán mi síra mi.
Ọ̀rọ̀ yín ti yé mi. Ó yá, ẹ̀yin mú Sunday wá.
Kí mu wá?
Ẹ mú Sunday wá bá mi.
Kí mu wá? Ṣé kí mu Sunday wá lọ́la yìí?
Ẹ mú wá, ẹ má worry.
Ah, ẹ ṣé, ẹ ṣé ọ̀gá, ẹ ṣé.
Yes ma. Yes.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé.
Yes.
Oṣù orí mi tọrọ wájà sí wa.
Omi tara, aya mi. Mo ti sọ fún ẹ kó yé ronú mọ́. Ṣé o mọ̀ pé ìrònú máa ń dá àìsàn síyàn lára ni? Omi tara, kò sí ẹni tí ikú Ọ̀túnba ò dùn. Ó dùn èmi gan jù wọ́ lọ. Ṣùgbọ́n àtọ́lọ́hun.
Omitara, Omitara, ṣó mọ̀ ẹ́ pé Ọ̀túnba ti padà wá? Yes. Where is our baby?
Ó wà ní kọ́tẹ̀ ń sùn.
Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún wọn, òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀.
Okay. No problem.
Òun lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀ ló tọ́. Ẹ máa mi gbá mi o. Tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún Sindagare o. Náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni.
Tade, wá àti gbá wọn nílé títí wàá bẹ̀rẹ̀.
Yeah, it's over 2 weeks now.
Ah ah, 2 weeks.
Ben,
Kò dẹ̀ sọ pé ò ṣe nǹkan kan fún.
not at all. Mi ṣe nǹkan fẹ́ ẹ̀gbọ́n mi.
Yọkùn, Tade, Tade. Okay, fine, fine. On a lighter note, àbí o ti ń cheat?
Ah ah, ẹ̀gbọ́n mi, you of all people.
Yeah.
Ṣé ẹ trust me ni? Mi ò lè cheat on Omitade now.
O lè cheat on Omitade now. Bọ̀bọ̀ bọ́lẹ̀ bẹ́ẹ̀, o wo mo yẹ wà, ó yẹ kó mọ̀ pé mi náà jìnnà sí street, anything can happen. O lè decide pé okay, nǹkan kan ló ń wọ̀n ẹ́ tó fẹ́ máa fi lánàá, which is not even good for us. Ṣé ọ̀rọ̀ mi yé ẹ? No be wetin you suppose do. But then tó bá jẹ́ pé kò ń ṣe pé bí apò ká ẹ, ní pé òun cheat, tí ó kàn jẹ́ pé mood ẹ kàn dédé bẹ̀rẹ̀ sí máa flip ni. Ah, obìnrin àti mood flipping, ọmọ five and six ni wọ́n. First thing first, we all need to understand as men is that you cannot beat a woman to mood swing.
Sure.
And a lot of things ló máa ń fa mood swing wọn. Obìnrin ẹjọ́ máa kíra yín báyìí, ẹjọ́ máa kó tó jáde kúrò nínú ilé, ẹjọ́ máa kiss, ẹjọ́ máa yá, ẹjọ́ máa ṣe everything. Ah, I love you, àṣẹ kí a tún send any messages. In fact, 5 minutes kó tó di pé ó délé, a máa sọ pé òun miss ẹ. Tó bá dẹ̀ máa fi wọnú ilé, ó dẹ̀ máa lejú pa. Ìwọ ni first thing first as a man, one of the things that we need to prioritize is, okay, how well do you know your woman? Ó yẹ kó mọ àwọn do's and don'ts ẹ̀. Tó bá ti raise eyebrow, ó yẹ kó ti sáré yí ẹ pé okay, nǹkan tó ń ṣe ọmọ yìí lélẹ̀. But in a situation whereby you are confused, you don't even know the exact problem as at that time, be calm. O máa ní láti máa ní sùúrù fóbìnrin ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Ẹ ṣe bá yẹ pé o ti ready láti sọ pé o fẹ́ gbé ìyàwó mi sílẹ̀, but if you're not ready to do that, homie, sùúrù. Wọ́n ní pé sùúrù, tí sùúrù ò bá tó, sùúrù lèèyàn máa tún wá sí. At the end of the day, bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn. They will be wrong sometimes and wọ́n máa jà, wọ́n máa jà ìjà àárẹ̀. You understand? So at every given point in time, take your time and cajole them, treat them like egg.
Bẹ́ẹ̀ni.
Àwọn nǹkan tó máa ń fẹ́ gbọ́ sọ fún wọn, nǹkan tó máa ń fẹ́ ṣe, ṣe fún wọn. Ìgbà tó yẹ pé ìwọ gan ló máa ṣẹ̀ gan-an, wà á tún bẹ̀ wọ́n. Tó máa wà nǹkan náà máa múnú wọn dùn, tó máa ń bá àwọn ọ̀rẹ́ wọn sọ̀rọ̀ máa múnú wọn dùn. So, but at this point in time, we don't know what the problem is, but you need to apply the needful, which is patience, which is care, which is love.
Yeah.
In fact, ó yẹ kó máa díjọ́ máa ra dídé máa ra gift fún, because àwọn obìnrin máa ń like àwọn nǹkan báyẹn fún. Ọmọ láì rò rárá tẹ́lẹ̀, ọkàn rẹ̀ kó show up sílé mẹ́. Even tó bá ń bá ẹja lọ́wọ́, tó wá rí i pé okay, pé I like chocolate ni àbí ó ti ń béèrè bag kan, ó kàn rárá bag yẹn wá, ṣé o mọ̀ pé ó máa gbé ìjà yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan for that time? Ó lè máa sọ fún ẹ pé ìjà yẹn pé àyè má já o, but kọ́kọ́ fún mi gift, I mean, ó ti welcome ẹ níbí kan. So if you don't do that, you should start doing that right now. I mean, láti alẹ́ yìí lọ, you should start doing that. Please.
No problem, ẹ̀gbọ́n mi. Mo appreciate everything tẹ́ sọ fún mi. Lọ́rọ̀ kan ṣá, kí ṣá máa pamper ẹ̀.
Ma pamper. Ma pamper. Wo kò kí n tó. Pampering obìnrin kò ń tó. Ṣá máa pamper ẹ lọ. At the end of the day, èèyàn ń ra ọjọ́ ọ̀la èèyàn náà kalẹ̀ ni because àwọn náà máa dédé jókòó ni pé, "Oh, God bless my husband." And àdúrà wọn goes a long way. When you make a woman happy, then you are happy. Your home is happy. Your future is secured. Life wa ọwọ́ wọn ló wà. I hope you get it.
Bẹ́ẹ̀ni, I really appreciate your advice and what you said to me.
You're welcome.
Ẹ ṣé gan brother mi, mo appreciate.
Àǹtí Bímbọ́, ẹ̀yin baby méjì.
Ah, Sunday, báwo ni?
Baby, baby, Kamaru, girl, I like the way you roll. Àǹtí Bímbọ́, ẹ wò ó, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò ní ìgboyà láti wá bá yín, ṣùgbọ́n mo ti ní ìgboyà. Àǹtí Bímbọ́, lẹ́gẹ̀ẹ́ mi àti nǹkan máa ṣe wọlé wọ̀de. Àǹtí Bímbọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ kàn lè bí mo kéré, ẹ wo gbogbo àwọn ọkùnrin jẹ́ fẹ́ wọ̀ ọ̀dà tó mi. Ẹ̀yẹ́ bẹ́ẹ̀ náà mọ̀, wọ́n ọ̀dà tó mi yín. Iná gbọ́ lówó lọ́wọ́ náà ni, ṣùgbọ́n èmi mo ti wá rẹ́ láti fó pàtì jẹ. Máa fó pàtì jẹ. Ẹ wo, kọ́ má kàn dín pé mo kàn sọ̀rọ̀ lẹ́nu òfin lásán. Ẹ kàn fún yín ní owó oúnjẹ àárọ̀ yìí nìkan. Tó bá dé ọ̀sán máa ń ti ọ̀sán àtàlẹ́ wá. Ẹ gbà.
Owó oúnjẹ àárọ̀ nìkan. Wow! Kò sí wàhálà, ṣùgbọ́n fẹ́ fẹ́ mi ni. Kò sí wàhálà, kò sí wàá mú talẹ́ náà wá. Tàárọ̀ là ń kọ́.
Màá mú wá.
Ó ti fẹ́ mi tán. Ọkọ mi. I love you. Ah, mo nífẹ̀ẹ́ dákú, dákú, dákú.
Ẹ sáré gbà náà nìyẹn.
Ah, mo nífẹ̀ẹ́ dákú.
Ẹ wà tí Bímbọ́, ẹ jẹ́ ń gbọ́ ilé. Mi gbé ilé kórè lẹ́gbẹ̀ẹ́ mo ti wà lálẹ́ náà.
Má worry, wàá gbórí lè. Ṣùgbọ́n wọn tó bá ti mú talẹ́ wá, wàá gbórí lè. Ṣùgbọ́n fẹ́ gbórí lè ni. Má worry, wọ́n ló ní wàá gbórí lè.
Èwo ni?
Ah, má worry, wàá gbórí. Tó bá ti dalẹ́, wàá gbórí lè. This boy no go kill me, I swear.
Àmọ́ dójú táwọn ọ̀rẹ́ mi. Àwọn ọ̀rẹ́ mi.
Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Sunday.
So nǹkan tó wà nínú ẹ̀ láti join nìyẹn.
Yes.
But you know I'm following daddy's orders. Okay, no problem. I promise ẹ, màmá múnú ẹ dùn. I'll do everything you want.
Wow. So, ó máa gbé mi jáde.
Yes, màá gbé ẹ jáde.
Oh. And I promise you, mo máa máa múnú ẹ dùn. Thank you.
I trust you, baby.
Oh, ẹnikẹ́ni tí wọ́n bá nípa ayé, tọ́jú rẹ̀ o, ṣe níyàwó. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa òye, òun lẹ́ni kejì rẹ̀, tọ́jú rẹ̀ ló tọ́. Ẹ máa mi gbá mi yóò. Tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún Sindagare òun náà lẹ́ni kejì rẹ̀ tọ́jú rẹ̀. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni tí wọ́n bá láti ṣe ìrànlọ́wọ́ fún
Bó ṣe dúdú àbí pupa, kúkúrú àbí gíga, ènìyàn sáré.
náà lẹ́ni kejì rẹ̀ Tọ́jú rẹ̀. Ọ̀yẹ́yẹ́ ló bíyàwó ire. Ṣìkàṣìkà nìkan fìkà sílẹ̀ mú sọ. Bóre bá di bí o, ìpàdé dọ̀hún o. Àmọ́ má ṣe wọ́n má ṣe. Àdìyákíyá sí nàkúrẹ́sà. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún lẹ́ni kejì rẹ̀ tọ́jú. Ó pé ẹ kò pé ẹ ẹnikẹ́ni tí wọ́n bá
Ọlọ́run rí gbogbo ẹ̀.
No, kò sí wàhálà, kò sí wàhálà. Everything wà intact. Yes. Ó yẹ kí n yọjú sí ní ọ́fíìsì ní ọ̀la ṣá, but then. Okay. No problem. Yeah, I'll get back to you over here. Yeah, sure.
Omi tara.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ìmọ̀dé ńkọ́? Kí ló ṣẹlẹ̀? Ìmọ̀dé ńkọ́?
Omi, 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 wọ́n ti rí báyìí. Àjọ ní ká máa sá lọ, omi ti gbé Màdé lọ.
Ah!
Màdé.
Ah! Someone help!
They done this.
Someone help! Someone help! Ah!
Omi tara.
Ah! Ìmọ̀lẹ̀! Ìmọ̀lẹ̀! Ah!
Ìmàdé.
Bó ti wo Olúwa máa ní ṣọlá. Ohun tí òye wa ló pọ̀ o. Ìjà ẹbí pọ̀ nínú ayé omi tara. Ìwọ ṣá máa wo bọ̀ o. Ṣáà ti fọ́ lẹ́rán.
Ṣó ti rí? Ṣó ti rí? Bish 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 bish, ó ti rí nǹkan tó dálẹ̀. Ó ti rí nǹkan tó dálẹ̀. Ọmọ mi dà. Ọmọ mi dà, ó ti pọ́n ọmọ mi jẹ. Ó ti pọ́n ọmọ mi jẹ. Ó ti pọ́n ọmọ mi jẹ, inú ẹ̀ ti wálẹ̀. Ẹ́ ìjọba sọ fún ẹ kó má lọ. Ó fẹ́ lọ, ó fẹ́ lọ, ó fẹ́ lọ. Ó ti rí nǹkan tó dálẹ̀. Ó ti rí nǹkan tó fi fàájì ẹ̀ dálẹ̀. Ẹ́ ó fẹ́ lọ, ó fẹ́ lọ ṣayé, ó fẹ́ lọ ṣayé. Ó ti rí nǹkan tó dálẹ̀. Ó yá, má ṣayé náà kí n máa rí ẹ sí. Má ṣayé náà, ṣó lè ṣayé? Ṣó lè ṣayé without my daughter? Ẹ́ ọmọ mi tara, ọmọ mi dà. Tí ò bá dá ọmọ mi padà sínú ilé yìí, ah! Inú ilé àgbóná mú ẹ. Ah! Ah!
Why have they done this, Omitara?
Hello, ẹ̀gbọ́n mi, mi ò wá òkè o, mi ò wá òkè. Ẹ̀gbọ́n mi, mi ò tí rí ọmọ mi o. Àjẹ́ yìí tí mo gbé sínú ilé, ó ti pọ́ ọmọ mi jẹ.
Bó ti wo Olúwa máa ní ṣọlá. Ohun tí òye wa ló
Okay. Gbà! Gbà!
Hello, sir.
Why have they done this, Omitara?
Gbogbo nǹkan tó ń sọ ó sì ń yà mí lẹ́nu. Ẹ pálápàá tó mo yín tọ́jú ọmọ ẹ tó, ó sì ṣe yamayama nínú àdúgbò yìí. Ẹ ó mọ ibi yín tọ́jú ẹ ni.
Ṣé rí àlàyé nǹkan tó ń dùn èmi gangan nìyẹn. Ṣé rí ní gbogbo àbẹ́tẹ̀ wa yìí kò sí ẹni tó ń wọṣọ tọmọ yẹn. Nǹkan tí mo ṣe ní kẹ́ máa bọ̀ gangan nìyẹn.
Oh,
Ẹ náwó fọmọ yẹn gan, ó ń dùn mí gan. Èmi gan mú ìwà mi ò dẹ́ ẹni tó ń sọ yẹn gan mi ò dá mọ̀. Mi ò dá mọ̀. Mo ti ní káwọn boys mi, àwọn tó dá mọ̀, mo ti ní tọ́ bá ti rí kọ́ máa gbé bọ̀. Bọ́yẹ rán wọn lọ náà lọ́ ti lọ. Bẹ́ẹ̀ ṣe jókòó yìí wọ́n máa gbé dé nsìn.
mo fẹ́ mọ bọ̀bọ̀ yẹn, mo fẹ́ mọ yóò ṣe jẹ́, mo fẹ́ mọ yóò ṣe tó, tí má dàgbà sí lára ló má ṣe mọ̀ ipe èèyàn ju èèyàn lọ.
Èmi gan mọ̀. Ẹ mọ̀ kó tó tún dùn mí níbi ìjẹta tẹ́ bá dúpọ̀ wá ń pariwo mọ́ lórí pé ó gbọ́kọ̀ lọ́kọ̀ ó ṣe kinní kan. Mo ní ọmọ ẹ wo ṣe àlàyé mi lásán, ẹwọ́n yín ń dọ̀tí ẹ ọmọ ó ń dọ̀tí, ọmọ yẹn ń dọ̀tí yín gan o, ó dọ̀tí yín gan o.
Rà pé kò mọ ṣé mo ṣe jẹ́ àbí kò mọ̀ mí,
Wọ́n máa gbé débi nsìn. Èmi gan ti rán àwọn boys mi lọ, wọ́n máa gbé débi àwọn tó wọ́n dá mọ́ dáadáa.
mo tiẹ̀ fẹ́ rí ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀.
Mo ti ní kó máa gbé bọ̀. Èmi kò tí ì rí o, bọ́ wọ́n máa gbé débi nsìn. Ẹ má fọ̀, ó ti yé yín. Wọ́n máa gbé débi nsìn. Ẹ má wọrí, wọ́n máa gbé débi nsìn. Àmọ́ ti rán wọn lọ, wọ́n máa débi nsìn. Ẹ má fọ̀.
Ẹni tí mo sọ pé ó ń jẹṣẹ́ dé ìbàláyé mi ni mo ní kẹ́ lọ gbé wá. Eléyìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yín báyìí kò yé mi.
Àlàyé kò yé mi náà.
Ṣé òun mú mi ṣeré ni?
Mo ò lè mú ìṣeré.
Ta lélẹ̀?
Bàbá ibi ọkọ tó dáná rú nìyẹn o, ẹ má bójú kékeré wo o.
Eléyìí.
Kò lè yé yín, ṣùgbọ́n ó ti yé mi. Yorùbá ti pòwe, èèyàn kì í mọ ọkọ ẹni kó má má lè ó dàgbà yín ni àlè àti Bímbọ́, èmi lọkọ. Ní mo dẹ̀ ń wojú yín látara, mo ní pé ẹ kì í ṣe ọmọ inú community ẹ̀ ń gbé bí. Nítorí ẹ̀ lè ṣe mọ Sunday kan community kan. Orúkọ mi ni Sunday, ọmọ ìyá Sunday kan ṣoṣo. Èmi lẹ̀gbọ́n, èmi làbúrò. Ní gbogbo community, ẹni tó bá bẹ́ sí mi máa ta wọn lọ́fà pa ni. Ẹ gbọ́, mo dẹ̀ ń wò yín, tẹ̀ ń wò yìí, ó dà pé ẹ kì í ṣe ọmọ inú community, nítorí ẹ̀ lè ṣe mọ̀ mí. Ọjọ́ mi tí a bá fẹ́ wá sínú community, ẹ máa gbàṣẹ lọ́wọ́ èmi Sunday kẹ́ tó wá. Àìjẹ́ bẹ́ẹ̀, ojú yín á bó, your eye is gonna scratch. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ojú yín á bó. Mo yẹ méjì kìlọ̀ fún yín ni o. Èmi lọkọ, ẹ̀yin làlè. Ìwọ John Abdul ní porúkọ ẹ̀ gbé ń parọ́ tó ti gbé mi.
Yes, be like say you dey mad. Face boss jọ.
Ta lẹ orí òpè inú ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin àtọmọ yìí? Ṣé tó má jẹ́ pé irú ìkérégbè yìí tó dàbí kí mo lè fi wé lè máa sọ pé mi pé ó ń bá mi du ìyàwó, máa fi nǹkan tí mò ń ṣe ńlẹ̀ tó wà important.
Ọkọ àlè, ọkọ àlè, mo like point ẹ̀ mú jáde. Orí wọn pé orí tèmi gbogbo ló pé, àti pé orí ti ń pé gúdà lè mọ ní wàhálà ẹ̀dẹ̀ láyà ọlọ́rí ibo ló ti yan àlè fún mi. Ọkọ àlè, orí wọn ni ọkọ mi mú etí nídìí eyín ẹ̀sìn pàdé díẹ̀ náà. Ẹ ọkọ mi, má gbàgbé nǹkan tí mo sọ fún ọ. Má bẹ̀ sí mi, tó bá bẹ̀ sí mi, your eye is gonna scratch. Ẹ tí o bá lè gbé mi, ó yá kójú kó lójọ́ mi. Ọkọ àlè, thank you darling. Kó fọ́ kó lójọ́ mi jọ.
Dákẹ́ ẹnu ẹ̀jọ́, idiot bíi tiẹ̀. Tó máa ń pé nǹkan tó pè mí fún lélẹ̀, láyéláyé ẹ̀, láyéláyé ẹ̀, ó gbúdọ̀ pè mí ipò ní nǹkan tó wà important tó fẹ́ bá mi sọ, tàbí ó tiẹ̀ pè mí kó fẹ́ bá mi sọ ọ̀rẹ́ anything. Kò fuck away kúrò wájú mi jọ. Idiot.
Hey, ó ga o. Àwọn kan wọ́n dẹ̀ wò ṣùṣùṣùṣù wọ́n pọn ọmọ mi. Kò dẹ̀ tí wọ́n á ṣe pọ̀ pa ọmọ mi lásán, wọ́n jẹ́ kó omi gbọ́ ọmọ mi lọ nínú òtútù. Ṣé gbogbo nǹkan tí mò ń sọ yẹn o mọ̀ pé wọ́n mọ̀ bá wí? Ẹ́ sori, mo fẹ́ sọ fún ẹ for the last time. Látòní lọ, mi ò gbọ́dọ̀ rí ẹ lórí bẹ́ẹ̀dì kankan mọ́ nínú ilé yìí. And then bọ́lẹ̀, orí táìsì ló wọ́n máa sùn sí. Màá dẹ̀ tán ẹ sí lẹ́ lórí ni. Ṣó gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Òtútù máa mú mi.
Ah, òtútù máa máa mú ẹ. Orí ìtúnlẹ́nu sọ̀rọ̀. Mo ní kó bọ́lẹ̀.
To whom much is given,
Fígírí lẹ́jọ́.
is expected. Oh.
Ó yá sùn.
Even little should come in return.
Mo ní kó sùn.
Oh. But why
Má fara kan chair o. Má kó sùn dáadáa ni, má fara kan chair, má dẹ̀ fara kan bed.
why, yeah, omi tara.
Ọmọ tó bá ní ìyá ò ní sùn, òun gan ò ní fojú kan òun. Mi ò kọ̀ kí n má rojú òun tí sílẹ̀ máa fi mọ́. Tó bá ti bí ẹ re, ìwọ lọ pa ẹ̀sìn yẹn, o má yẹn kan tí máa fojú ẹ rí.
Àjẹ́,
Nínú ayé omi tara, ìwọ ṣá máa wò bọ̀ o, ṣáà ti fọwọ́ lẹ́rán.
èmèrè, olè, ọ̀lẹ, àjọmọ̀gbé.
Omi tara, omi tara, omi tara, omi tara.
Bàbá Sunday, Bàbá Sunday, ṣé bí fúnra alára yín lẹ kọ̀wé sí mi pé ẹ fẹ́ unity nulẹ̀? Ẹ̀ẹ́n, kémi àti yín kájọ wà ń ṣọ̀kan. Mo wá dọ́gbọ́n oúnjẹ tẹ́ kí n jẹ lórí dining table, mo fi ra mi wọlé, mo wá jẹ lórí sí àǹtà mi. Mo kọ́ oúnjẹ tèmi àti yín ọ̀jọ̀ jẹ papọ̀. Kí n tó wọnú lé, kí n tó lọ sọ́ọ̀tì nǹkan tí mo fẹ́ sọ́ọ̀tì, ẹ ti jẹ oúnjẹ tán.
Ó ní bínú ni o. Ṣorí láti ìjẹta nínú ilé yìí, inú ìrònú ni mo wà. Mo kàn ń ronú ni pé kí ló lè fà á? What can ṣẹlẹ̀? Kí ló lè fà á? Kò yé mi. Ṣùgbọ́n mi ì lè jẹun. Mi ì lè jẹun láti ìjẹta. Bí mo yẹ wá débi ẹ̀bà yẹn tí mo kàn ní kí n wò bóyá àti ẹ̀ lọ. Bí mo yẹ bu òkèlè kan báyìí, ó kàn ń ṣe mí pé máa jẹ mí lọ, máa jẹ mí lọ, máa jẹ mí lọ.
Mo ti mọ̀ pé ẹ̀yin ọ̀wọ̀ excuse. Káwá ní pé iléeṣẹ́ hypo lèmi ti ń ṣiṣẹ́ àbí iléeṣẹ́ jíìkì ni mo ti dé, mo wá fẹ́ satisfy yín, mo fẹ́ ṣe yín lálejò, kí n wá fi tray kí n fi sáàfù hypo àti jíìkì fún yín. Tí n bá gbé síwájú yín, sọ́mọ́ mọ́ sọ fún yín pé ẹ máa mú mi lọ, máa mú mi lọ, máa mú mi lọ.
Ibi tí ọpọlọ mi fàṣì sí nìyẹn. Ẹ ló bá ń ṣe máa mú mi lọ, máa mú mi lọ, èmi á máa sọ fún pé mi ò mú ẹ, mi ò mú ẹ, mi ò mú ẹ ni. Má bínú.
Bàbá wàlẹ́ ìṣẹ́ wọn pé ẹ̀rín tẹ̀rín ó ń bí mi nú. Sọ́mọ́ wọn pé tí inú bá bí mi gangan gangan ní bá fẹ́ wùwà lókè tí mo ti wá gangan, ó yẹ kí n san etí yín ni. Tó bá jẹ́ pọ̀ nbọ̀n generation yín lọ́mọ tí omi gbé lọ, só yẹ kẹ́yìn béèrè oúnjẹ rárá àbí kẹ́ jókòó síbi kẹ́ mọ̀ rẹ́rìn?
Inú ìrònú yìí náà ni máa ṣì wá.
Táwọn pé omi gbé ọ̀nbọ̀n generation yìí lọ, inú rẹ̀ lẹ́wà.
Inú ìrònú ni máa wà.
Baba Sunday ẹ̀ lọ́rùn. Baba Sunday ẹ̀ lọ́rùn. I hate people like you.
Why?
Wáyà sẹ̀ ẹ̀ kí ìpàtúránkì nù tínú bá fẹ́ bí wọn wáyà sẹ̀, wáyà sẹ̀ ni mo bá yín fà. Mo hate yín gangan ni o. Ẹlẹ́tẹ̀ tó fi sí mo sẹ́tẹ̀ sínú akátẹ̀ nìyí. Mo sọ pé jọ́ ti ń bá ráyè yín ti bá ṣe tán pẹ̀lú yín, kọ́mọ̀ yẹn pé mi ní padà pa yín. Ẹ̀ tẹ́ bá lówó bóyá kẹ́ fáwọn fámìlì nǹkan lọ́ba yín ralẹ̀ látàn tó ti bá pa yín kọ́ lè ríbi sí yín sí.
Orí ẹ̀ yìí ni èwo lè pè. Èwo lè pè.
Baba Sunday Baba Sunday má lọ wá o.
Ó yà wèrè ni. Èwo lè pè lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Baba Sunday má lọ wá o.
Èyí tí mo bá wà nǹkan kí ló fẹ́ ṣe?
Èmi náà lè máa padà bá.
Èmi á bá wọ̀.
Baba Sunday ṣe ń wáìnì mi.
Ó dà màmá wa.
Baba Sunday, Baba Sunday ṣe Baba Sunday.
Ó yà mo fẹ́ bá
Am I a fry fish? Ah!
Ìwọ ọmọbìnrin yìí, ó máa pè ẹ́ pa ni. Èmi ló wọ́n pè lẹ́ẹ̀mẹ́ta nínú ilé mi láì ṣòkù. Ẹ kí ló fẹ́?
Mo ní ìdánwò díẹ̀ ni. Mi ò mọ̀ bó ṣe ń ṣe mí, so mo feel pé kí n lọ ṣe check up.
Ta ni ò bá kú tí ó bá ń ṣe wọ? Ẹ́?
Ah, Tade, death.
Yes. Ta ni ò bá kú tí ó bá ń ṣe wọ? Ó bẹ́tà kí n ná owó mi dànù ju kí n ná lé ẹ lórí lọ. Then mind you, ọmọ mi ń dúró díẹ̀ lọ́hùn-ún. Ó bẹ́tà kó tètè palẹ̀ mọ́ kó lọ bá.
Ọ̀yẹ́yẹ́ ló bí àwo ire. Ṣìkàṣìkà nìkan fìkà sílẹ̀ mú sọ. Bóre bá dìbì o, ìpàdé dọ̀run o.
Akọ alpha, ṣóúnjẹ yẹn ti ready?
Bẹ́ẹ̀ ni, ó ti rẹ́dí. Èmi náà wò ó pé kí n gbé eré ìkalẹ̀ ní kí n wá ránṣẹ́ sí yín kẹ́ bá ń pè ọ̀gá kan wá jẹun.
Kò ní má worry, o lè máa lọ.
Mẹ́ńtọ̀ lè jẹ́ sí mi. Báwọn àti alálùbáríkà ti máa ń ṣe nù. Èmi gan alára sì mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan, àdúrà mi á gbà nílé lóko.
Mọ́ má ṣe wọ́n má ṣe. Àdìyá kíyá sí nàkúrẹ́sà. Ẹnikẹ́ni láti ṣe ìrànlọ́wọ́ fún ẹnì kejì rẹ̀ tọ́jú.
Babe, babe, oúnjẹ yín ti ready.
To whom much is given,
Ṣé ọmọkùnrin yóò tún ní jẹun báyìí?
even little should come in return.
Ọlọ́run, ṣebí mi ni.
Ah, látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, ilé tí ń gbóná mọ́ mi. Ọlọ́run, ṣé máa mo pàdánù ọmọ, ṣé máa tún wá pàdánù ọkọ ni?
Bó ti wolúwa máa ní ṣọlá.
Ọlọ́run, God help me.
Ohun tí òye wa ló pọ̀. Ìjà ẹbí pọ̀ nínú ayé.
Bàbá Sunday!
Omi tara.
Bàbá Sunday!
Ìwọ ṣá máa wò bọ̀ o.
Olówó orí mi.
Ẹ wá sílẹ̀kùn fún mi, mo fẹ́ jáde.
Ṣáà ti fọ́ lẹ́rán.
Ìdí ni ẹ mú wá o, ìdí ni ẹ mú wá. No, no, no. Ó yá, ó yá, ó lọ. Ẹ dá padà. Ẹ lọ wájú. Iwájú ni ẹ lọ o. Ẹ yí dáadáa, ẹ yí dáadáa, ẹ yí kó kanlẹ̀. Ó yẹ lọ wájú. Ó yẹ dá padà. Ó yá. Ah! International driver ni ọ̀gá o. Ẹ má gbàgbé kíní tẹ́lẹ̀ fẹ́ rà o. Ṣé kìí ṣe pé nǹkan kan ṣẹlẹ̀? Ọ̀gá ń bínú wa mọ́tò bá yẹ ẹni tó jẹ́ tó bá jáde ẹ̀rín ló máa ń bá mi rí. Ọlọ́run àkúkú gbàkóso nínú ilé yìí. Ọlọ́run máa gbàkóso nínú ilé yìí nítorí àmẹ́ni tá a ṣẹ̀ báyìí tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀. Ọlọ́run á gbàkóso.
To whom much is given, I think much is expected. Oh. Even little should come in return. Oh. But why have they done this, Omitara? Why, yeah, Omitara. Bó ti wolúwa máa ní ṣọlá. Ohun tí òye wa ló pọ̀ o. Ìjà ẹbí pọ̀ nínú ayé Omitara. Ìwọ ṣá máa wò bọ̀ o. Ṣáà ti fọ́ lẹ́rán. Omitara. Omitara.
Ó ṣìnà.
Oh, yeah.
Olórin tó lọ kọrin fáwọn adití ó ti ṣìnà. Ó ti ṣìnà. Yéyé yéyé ó ti ṣìnà. Olórin tó lọ kọrin nílùú afá adití ó ti ṣìnà. Ó ti ṣìnà yéyé.
Ẹ káàbọ̀ sà. Ọ̀gá.
Yes.
Mo inú ọkọ̀ ń sì mí ìráwọn màdámù.
Ẹ ṣàtọ̀ jáde tẹ́lẹ̀ ni.
Ẹ gbà mí. Bẹ́ẹ̀ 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 ṣe jáde lẹ́ẹ̀kan làwọn màdámù náà fa báàgì. Mo dẹ̀ ní à ibo ló dà o. Ó sọ pé ní káwọn wá bá yín níbi tẹ wà pé ẹ pé àwọn lórí fóònù.
Ìyẹn Tara náà. Tara sọ fún yín ní pé mo ní kó wá bá mi níbi tí mo wà.
Bẹ́ẹ̀ni.
Èmi ò pe Tara lórí fóònù o, mi ò dẹ̀ rán Tara lọ síbi kankan. Òun ló mọ ibi tó rìnrìn òṣì ẹ̀ lọ. Ẹ gbọ́. Kò sí wàhálà, mo wà nulẹ̀.
Ṣé àwọn màdámù gbé mi ní múgùn ni àbọ̀ gbé mi mọ́ra? Àbí kí ló ń ṣẹlẹ̀ gan pàápàá? Ẹ ṣáà má ti jẹ́ kówó oṣù tèmi dín.
Ẹ ǹlẹ́, ẹ káàsán, ẹ kúṣẹ́, ẹ mọ̀ mí àbí?
Ẹ káàsán. Ẹ káàsán. Yes ma. Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀. Ẹ mẹ́dàkùn Sisi Bímbọ́, èmi ò bá tìjà wá o, mo ní wá kìlọ̀ orí yín fún yín ni.
Ah ah.
Kí ni a kí ni tí a kí ló ti a yín lẹ́nu nísinsìnyí nísinsìnyí tẹ̀ tí ṣe a kí ẹ dákun Sisi Bímbọ́, ẹ jẹ́ kí orí yín pé ẹ fi ọmọ mi lẹ̀ o, ẹ fi Sunday lẹ̀ o, Sunday yìí kéré o, Sunday ò tí ì ṣetán àti níyàwó.
Kí ló ń ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ bá wá ń wáyàn tẹ́ ẹ fẹ́ àbí tí ò máa bá yín fi gígùn nǹkan ẹ dá ṣe rí i pé wọn ò bá tìjà wá, wọn ò pariwo. Ẹ dákun, ẹ wá àwọn ẹgbẹ́ yín síwájú. Bẹ́ẹ̀ tí mo ń bẹ̀rẹ̀ nu o, ẹ máa má ọmọ kéékèèké àdúgbò, ẹ mọ̀ mú kinní oríṣiríṣi, wọ́n mọ̀ fi bá yín yun, wọ́n mọ̀ fi bá yín gun.
Ah ah.
Ẹ dákun nítorí ọlẹ́ má bàa yé Sunday jẹ́. Mo fẹ́ Ọlọ́run bá bẹ̀ yín, wà lẹ́yìn mo fi gbogbo nǹkan tí ń mí àti tí ò mí nínú nǹkan yín, mo fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ fi Sunday lẹ̀.
Mummy Sunday kò rí bẹ́ẹ̀.
Bó o ló ti rí?
Èmi sí Sunday. Mo kò máa ń pè lọ́kọ mi ni.
Bẹ́ẹ̀ tí mo ń bẹ̀rẹ̀ nù, àbí ẹ ń pè lọ́kọ yín, yóò mú búrẹ́dì wá, yóò wá mú fún yín, ẹgbàá ẹ jẹ́.
Àbí?
Ẹ pè lọ́kọ yín, yóò mú mílíkì wá láti ṣọ́ọ̀bù mi kéékèèké tí ń tà, yóò mú wá fún yín, ẹ já sínú tíì, ẹ gbé mu.
Ó lóun bá mi rà á ni.
Yóò mú mínírà wá, ẹ gbà ẹ mú, ẹ sì lẹ́ ń pè lọ́kọ yín ni.
Ó dẹ̀ má bínú.
Tí ó bá yá yóò wá wá sínú ilé, ẹ pè lọ́kọ yín kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ mú wọnú yàrá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ mú lẹ́kọ̀ọ́, ẹ tì lẹ́yìn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ẹ gbé sórí bẹ́ẹ̀dì, ẹ wà bọ́ kínní, ẹ wà ní kó máa fọwọ́ rìn àbí bẹ́ẹ̀ kọ́.
Rárá,
Mo ní sọ fún yín ní ìbínú o. Àmọ́ ẹ dákun, ọjọ́ tí ń bá tún rí yín pẹ̀lú Sunday, ọjọ́ tí ń bá tún rí Sunday pẹ̀lú Sisi Bímbọ́, mọ̀mọ́ kan yín o, wàláì mọ̀mọ́ kan yín, wàláì mo mọ̀ yín délédélé, mo mọ̀ yín dáadáa, mo mọ̀ yín dáadáa.
ma,
Ah, ihun tí ń bá yín fà ńlẹ̀ yìí, ẹ kúrò ńlẹ̀ yìí, ẹ gbà Kòtónú lọ, bẹ́ẹ̀ bá kó òǹkú tọ́nu, ẹ gbà bẹ̀ bọ̀ sí Tógò, ẹ kó ní Tógò, ẹ gbà bẹ̀ bọ̀ sẹ́rùwà, bẹ́ẹ̀ tí mo rìn kiri nu.
mo ti gbọ́ mà. Yes.
Ìgbà tó bá yá, ẹ wà máa rìn, kò ní sáṣọ lára yín. Mo ní wá kìlọ̀ orí yín fún yín ní ẹ gbọ́.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ẹ Sisi Bímbọ́, mọ̀mọ́ kan yín o, wàláì mọ̀mọ́ kan yín o, ń ṣe wèrè fún yín o, wọn wá pariwo lónìí o, wọn ò bá tìjà wá.
Ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Ìpadàbọ̀ mi báyìí, ìjà bìjà ni, ojú yóò rí nǹkan.
Unjojo ìsinmi ò dẹ̀ sinmi. What up, bọ̀bọ̀. Unjojo ìsinmi ò dẹ̀ sinmi, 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 yá. Sunday, oh, Sunday. Sunday, Sunday,
Mi ò tí ì romi Tara o. Mi ò tí ì rí o. Ẹ ó fi fóònù ẹ̀ sílé ni, ó fi fóònù ẹ̀ sílé.
Tade, Tade, báwo ni? How far? Any news?
Kò sí news kankan o.
Ah, kí ló ṣẹlẹ̀ báyìí náà? Kí ló ṣẹlẹ̀ báyìí náà? Kò dẹ̀ sọ fún ibi tó ń lọ.
Omi Táyọ̀ sọ fún mi ibi tóun lọ.
Ah, ok, tí o bá sọ fún ibi tó lọ, kò dẹ̀ ṣe bóyá pé ẹ jà àbí pé nǹkan kan.
Ó ti
Ok, tó ṣe o ti pé any of àwọn ọ̀rẹ́?
Ẹ̀gbọ́n mi, Omítárà ò lọ́rẹ̀ẹ́, Omítárà ò lọ́rẹ̀ẹ́.
That's true, that's true, that's true. Kò lọ́rọ̀ ẹ o. Ah, kí ló máa ṣe báyìí sí? Ibo làwọn tó gbà lọ báyìí sí? Ah, kí ló máa ṣe báyìí sí?
Ẹ̀gbọ́n mi, I think right now mo ní láti jẹ́wọ́. Àtìgbà tí incident ọmọ wa ti ṣẹlẹ̀,
Okay.
nínú Omítárà ti máa ń bí mi. Mo máa ń wish kí n nà Omítárà, like kí n la orí ẹ̀ mọ́ nǹkan, ẹ̀gbọ́n mi.
Are you okay? So we're alright? So we're alright? Are you listening to yourself? O máa ń wish kí o la orí omi tara mọ́. Ah, ṣó wà okay? Díẹ̀ dúró náà, kí ni problem ẹ̀ náà, Tádé? Kí ni problem ẹ̀, Tádé? O fẹ́ la orí olóore ẹ̀ mọ́gi? O fẹ́ la orí olóore ẹ̀ mọ́ gírí àbí? Eh? What is wrong with you? Ìyẹn ṣẹ̀ṣẹ̀ lose ọmọ and you expect her to start walking around naked in the house and dancing like ẹni tí nǹkan kò ṣe. Káàtẹ́ gbá kókó tẹ̀ fún ẹ latitude kan. Ṣé bí wọ́n ló máa lo common sense ẹ, ìwọ ló máa apply wisdom, you will be patient with her. Ṣé òun ló pa ẹ, ṣé òun ló pa ẹ lọ́mọ ni? I mean, what's this whole unnecessary anger for? Ìwọ ò fẹ́ fi ojú olóore wa gúngi. Àwọn tó yẹ pé family wọn help àwa náà jẹ́. Ṣé everybody ló máa lórí opportunity àwa rí? From grass to grace. Ìwọ àwa rí orí opportunity yẹn tán. Ìwọ wá fẹ́ bastardize everything. O fẹ́ shatter everything with your ugly attitude. Okay, now you tell me. Orí ọkàn ẹ̀ balẹ̀. Kí ló fẹ́ sọ fún àwọn parent ẹ̀? No, no, you tell me. Kí ló fẹ́ sọ fún àwọn parent ẹ̀? Ibo la fẹ́ wá sínsìn? Ìgbà tó ti fi wà burúkú ẹ̀, o ti fi lé kúrò lé. Níbo la fẹ́ wá sí? And I told you, I've told you several times with that number. Kó tó di pé mo travel, mo yẹ jókòó, mo bá ẹ sọ̀rọ̀ pé Tádé, behave yourself. Don't be childish. Kí ló ń ṣe gangan náà? Ah! Oh. O ti dálẹ̀ tán sìn. Ìwọ ló dá dálẹ̀ sìn. O ti wá di wàhálà èmi àti ẹ, isn't it? Anyways, àmọ́ àkọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ tiẹ̀ lọ́nà, máa fọ bàbá bá dìé.
Any help tẹ́ bá lè ṣe fún mi.
Yes,
I need help.
I'm trying to think. Okay, I think I'll call my his friend.
Tẹ́ bá lè bá mi ṣe ẹjọ́. We need to see Omítárà o. A ní láti rí Omítárà.
You are very daft. You are very daft. Kí ta la dá rúdurùdu lẹ̀? Tí wọ́n ṣe wà tó fún body heat, ṣé wọ́n dédé kúrò nílé ni? Ah.
Tádé, ṣé bójú ṣe ríre tá a fi ń jobi lọ́jọ́ ẹ̀dẹ̀? Àwọn Yorùbá ní tójú bá yẹjú, kóhùn má yẹ̀. Kí lọmọ mi ò bá ṣe fún ẹ tó fi wá lé jáde ńlé? Ṣó mọ kò tọmọ yẹn wà ní? Ò ń retí kí n kú ni? Tádé, tó o bá wá ọmọ mi jáde fún mi, mi ò ní fi ẹ́ lọ́rùn sílẹ̀. I want my daughter. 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 My daughter. My daughter. I want my daughter. I want my daughter.
Ṣálá ní ṣá. Àlá. Lọ́wọ́ táìmù yìí. Ah! Ọ̀túnba. Ọ̀túnba. Yeah. Yeah, tèmi bá mi. Tèmi bá mi. Ọ̀túnba.
We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. We no go gree oh, we no go gree. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight our next. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight.
Sunday,
Ó mọ.
kí ló ṣẹlẹ̀? Ta ní ta ń dómì tẹ́ gbé pálí dání?
Mọ́mi, à ń protest.
Ẹ wá.
A fẹ́ jà fẹ́tọ̀ọ́ wa. Ṣiṣẹ́ rí. Èmi mẹ́gbẹ́ ẹ̀ lè kà, máa kà fún yín. Ọ̀rẹ́ mi gbé sókè. Cry, cry, cry. Mommy is wicked. I will cry out. Freedom. We no gree. We no go gree. I hate mom. Ẹ o, Sunday must marry. Màámi, tí ọmọdé bá tó lọ́kọ́, a máa fún lọ́kọ́ ni.
Ẹ
Màámi, àwọn méjèèjì tá a wá ti ń ju 7, 8, 9, àtẹ̀mí fún ara mi 10. Màámi, a fẹ́ mọ clubbing.
clubbing, clubbing, clubbing. Ìtumọ̀ rẹ̀ ni pé ó mọ̀ lọ lé ijó, ó mọ̀ lọ lé ọtí kọ́nù.
Ilé ọlọ́tí kọ́ ni clubbing, màámi. Clubbing ni pé ibi táwọn obìnrin máa ń pọ̀ sí, tí wọ́n máa ń mọtí ń bẹ̀, tó máa ń mu sìgá, tó máa ń mu oríṣiríṣi nǹkan ń bẹ̀, àwa náà fẹ́ máa lọ bẹ̀.
Ó dáa. So iyún ló fẹ́ máa ṣe báyìí nísìn. Ó mọ̀
Ara èmi nìkan kọ́, gbogbo owó pátá la fi mọ clubbing.
gbogbo yín ẹ fẹ́ mọ̀ clubbing.
Bẹ́ẹ̀ ni, mọ́mi, bàbá ń parí ẹ̀ wá ní pé, mọ́mi, I want to marry.
Ẹ
Mo ṣetán láti níyàwó.
Sunday, ìyẹn ìwọ náà.
Mọ́mi ti gbé yín dúró.
Èyí wà lẹ ní òsì nǹkan. Ó mọ̀ rí. Iyún dáa. Dákun, ta ló fẹ́ o?
Mọ́mi, ẹ mọ̀ tí Bímbọ́. Àti Bímbọ́ ni mo fẹ́ fẹ́.
Sisi Bímbọ́ ló mọ̀ rí, ló fẹ́. Ah, àbẹ́ẹ̀rí, àbẹ́ẹ̀rọ̀ náà, àbẹ́ẹ̀rọ̀ náà, ẹ̀rọ náà, ẹ̀ríṣẹ́ náà bí. Iyún ò lè. Ṣé yìí torí yìí lẹ wá ṣe lọ odidi Indomie, lẹ wá jápálí ẹ̀ lẹ pin sọ́wọ́, lẹ wá dúró sí ìbà ilé nǹkan ni kò lè tó iyún. Ó dáa. Ìjọ tó bá wá ṣe mọ̀rẹ́jì náà, ta ni ó ṣe ọ̀rẹ́ ọkọ best man?
Òun.
Suraju, ìwọ ni, ìwọ ló ṣe ọ̀rẹ́ ọkọ. Abẹ́ ẹ̀rọ lọ, wẹ́rẹ́ ló bá wa ṣe. Ẹ̀yin tó kù sí máa ń kàrà àbí bẹ́ẹ̀ kọ́, ẹ mú lé sísí. Ìyàwó bá dé, á pè ẹbí ìyàwó, ẹbí ọkọ, á pè wọ́n jókòó.
Ẹbí ọkọ.
Lẹ́yìn yóò bá ṣe ọ̀rẹ́ ìyàwó, ẹ̀yìn ó dọ̀bálẹ̀, ẹ̀yìn ó gbégélé, ẹ̀yìn ó gbé. Ọ̀dà iyún ò lè. Sunday ló ti pè mí, ó ti pè mí láti sọ ní tùbínùbí, kò lè tóun.
Mọ́mi ti gbé dúró.
Kódà èmi gan fẹ́ kó o lọ mọ́rì, èmi gan fẹ́ kó o lọ òní mi lára. Àmọ́ tó o bá ti lọ bá ìwà máa wò ìyá àwọ̀ ìwọ ìgbọ̀mọ̀ rẹ ìmọ̀ ògèjọ́.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ kọ́pá nílẹ̀, báwọn mi ti gbé rí dúró.
Ẹ mọ̀ kólẹ̀, ẹ mọ̀ kólẹ̀, ẹ dìímú, ẹ dìímú. Ẹ ṣé ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ ṣoríire.
Ọ̀rẹ́ mi,
Ẹ ní rí, ẹ ní ṣìrìn o. Igi ewédú ò ní wó pa yín o. Ẹ ṣé, ẹ mọ̀ lọ lé yín. Èmi àti Sunday àjọjọ́ kò ní tùbínùbí, àwa mọ́jọ́ gbéyàwó, a bá pé yín. Ẹ bó wàǹkàrà, ó jẹsẹ̀ mọ́ o, ẹ jẹsẹ̀ mọ́.
ẹ̀yin ọ̀rẹ́ mi máa lọ lẹ́yìn.
Ó bá tẹ́ ẹ mọ́ ọ lọ. Ẹ ṣé ẹ̀yin náà débí, ó kẹ́yìn náà.
Máa lọ lẹ́yìn. Ó dáwọ̀ ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé o.
Ẹ ṣé o, dábàá.
Ó yá.
Sunday, ta ló sọ kékeré? Ó pin ìpì ó pọ̀ pa, ó pin ìpì ó pọ̀ gan-an, ó pin ìpì ó pọ̀ gan-an.
Mọ́mi
Ọmọ ọmọ bíi abẹ́ẹ̀rí Olúwa gbọ́dọ̀ má fi irú Sunday tọrọ ọmọ, ọmọ ní, ọmọ ní. Kẹ̀lẹ́ kẹ̀lẹ́ ọkọ mi.
mọ́mi, ìyá ìyá mi o.
Ìyá ìyá rẹ o, aṣọ ń tún bí nùbí kò lè tó yún o. Kẹ̀lẹ́ jókòó, ọba mọ́ rí àbí. Sunday, wo èmi mo mú ọ wáyé, kò ní ní mí lára láti pa ọ́ dànù, yín pa ọ́ tó kù yányán, tó kù báyìí, ó sì mí olóòbùkún ọmọ, kó tó bá yé mi jẹ́ ìbà tẹ̀ ọ́ jẹ́, ó sì mí.
Máa mi ẹ fẹ́ pẹ́. Máa.
Ọmọ mi dà, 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 ọmọ mi dà.
Eléyìí ti ṣú ọ. Àlákọ́, mo rí wọn, mo rí wọn live. Tèmi bá mi. Ah, tèmi bá mi. Mo ti ṣinú bí. Táwọn fẹ́ pè báyìí, táwọn fẹ́ pè báyìí. Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Ah, Tádé, Tádé, báwo ló ṣe ṣe náà? Mo dẹ̀ bẹ́ẹ̀ sọ, gbogbo ọgbọ́n tá lè fi dẹ́bọ̀ wàhálà yìí ni mo ti bẹ́ẹ̀ sọ.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ fi gbogbo yẹn lẹ̀. Kò ṣe nǹkan tó kù báyìí nìyẹn.
Kí ni update ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ lọ, ọ̀rẹ́ yẹn ọlọ́pàá tẹ lọ bá?
Wo, the same thing náà ni o, because ìgbà tí mi lọ bá wọn, wọ́n sọ pé kí n relax díẹ̀, pé àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́ láti ọjọ́ yìí, it's still the same thing.
Same thing tọ́wọ́ ọlọ́pàá tèmi náà sọ fún mi nìyẹn, same thing tó sọ fún mi nìyẹn. Kí ni mo fẹ́ ṣe báyìí, ẹ̀gbọ́n mi? Ẹ̀gbọ́n mi, kí ni mo fẹ́ ṣe báyìí? Mo gbọ́dọ̀ retire o, mo gbọ́dọ̀ retire, ẹ̀gbọ́n mi. Ah!
Okay, dúró, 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 dúró. Èmi náà ti bẹ̀rù tẹ́lẹ̀ náà because mo mọ̀ pé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yóò lè fẹ́ slow díẹ̀. A máa ní láti mobilize our boys yẹn.
Okay. Báwo la ṣe fẹ́ mobilize àwọn boys báyìí? What's the next thing?
It's very simple because èmi náà ti ń rò tẹ́lẹ̀ náà pé tí àwọn ọlọ́pàá bá wà effective, we need to work on another strategy. Now, tá a bá get àwọn boys yẹn, a máa pín picture ẹ̀, a máa pín fún wọn.
Yes.
So a dẹ̀ máa fún wọn ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀, you understand? Tó máa fi lè ṣiṣẹ́ fún wa bí iṣẹ́ ṣe, you understand?
Ká fún wọn lówó.
Yeah, a máa ní láti fún wọn lówó.
Boss, báwo lẹ́yìn sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ pé ẹ̀ mọ problem mi o, ẹ̀ mọ nǹkan tí mò ń face.
Mi mọ nǹkan tó ń fèsì.
Báwo mo yẹn fẹ́ fún àwọn boys yìí lówó báyìí? Kò sówó kankan lẹ̀, ìyà tí ń jẹ mí o, ìyà ń jẹ mí tẹ̀ bá mọ́ lára mi o, ìyà ń jẹ mí, èmi fúnra mi mo mọ̀ pé ìyà ń jẹ mí. Kò sówó lọ́wọ́ mi, kò sówó, 80% of workers mi ti lọ.
Ah.
Bẹ́ẹ̀ wò mí, I'm in debt, gbèsè wà lọ́rùn mi, ẹni àdébáyé lè help me, help me.
Bọ̀bọ̀, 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 wá. Ó sọ pé about 80% of your workers wọ́n ti fi company lẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ti fi company lẹ̀.
Ó sọ lè fún mi tẹ́lẹ̀ náà.
Mo mọ̀ mi sọ fún yín, mo mọ̀, ìyà ń jẹ mí.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Kí ló ìgbà wo lè gbogbo lè wá bẹ̀rẹ̀?
Ànígbà tí Tara ti kúrò nínú ilé yìí, gbogbo nǹkan mi ti dàrú, iná ń jó mi, iná ń jó mi, kí n tó jó di eérú, ẹ jọ̀ọ́ ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jọ̀ọ́ brother mi.
Ah. Ẹ Tádé, wá, nǹkan tó ń ṣe pọ̀ lọ́wọ́ yìí o. Ìwọ kan ṣoṣo ni àwọn workers kúrò, ìwọ kan ṣoṣo. Bọ̀bọ̀, bọ̀bọ̀, ah. Okay, fine. At this point in time, má worry. Eh? Whatever you can do láti máa secure side ẹ lọ tó máa fi jáde or anything, máa ṣe. On this part, èmi máa try láti ra àwọn guys yẹn, a máa pín àwọn pictures yẹn fún wọn. Máa mobilize wọn, máa fund ẹ̀ lápò ara mi.
Ah, ẹ ṣé gan, ẹ ṣé gan.
But at this point in time, bọ̀bọ̀, ọ̀rọ̀ wa ti wo ọ̀rọ̀ tó wà lẹ́yìn sí because nǹkan tó bá affect wa ti affect èmi náà.
Àmọ́ mọ̀.
Whatever we need to do at this point, we need to do. We need to do.
Yes, ẹ ṣé gan ni, ẹ ṣé gan.
Ah, Tade, Tade, mo dẹ̀ sọ fún ẹ. Eh? Mo sọ fún ẹ. Okay, you know what? Let me spring to action. Máa pè ẹ́.
Kò sí wàhálà, ẹ kí mi náà máa make some calls.
Bàbá kò ní dáa fún ọmọ tí bá ń parọ́. Níbẹ̀ mi àti yín ṣèjọba yìí, ẹ má rí mi bíi kúkú nìkan o. Ẹ̀yin àìjẹun yóò olóńgbò kan ní ọjọ́ tájà bọ́n ti mọ̀ràn tọ̀dọ̀ wọn nu. Ẹ má wàá gbàgbé pé mo ti wà tipẹ́ látàyè ìkéré fínẹ̀ ní rìjíìmù àkọ́kọ́ kó tó di pé bàbá onílé gangan kú kọ́lọ́n tó fi yín so lórí ibi. Second century la wà yìí. Oní tí wọ́n ń polúkúrú musu yìí tá a bá wà lajú lẹ̀ táwọn ọdún kò wọ̀ fà. Gbogbo tẹ̀yìn àtẹ̀gbọ́n yín jọ sọ láìpẹ́ yìí gbogbo ẹ̀ mọ́gbọ́n. Ṣé rí gbogbo àjálù burúkú tó ṣẹlẹ̀ yìí tí n bá ní kí n punchline ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ tó pọ̀ ń bẹ́ o. Ṣé rí tẹ́ ẹ bá láǹfààní àti bí pé kí n mo ṣe àbí kẹ́ ẹ̀yin ẹ̀kan pardon mọ́nà mi kí n mọ̀ fi kí àkókò lórí ilé kẹ́lẹ̀ mọ́ yẹ kẹ́ tó gbélé dúró. Ìyàwó yín tẹ́ ẹ fẹ́ ṣé ẹ mọ̀ pẹ́lẹ́gbẹ́ ni wọ́n. Bàbá ńlá kú èmèrè ayé wọn ọ̀run ní gbogbo rẹ̀ mú mọ́ o. Ṣé rí wọ́n ní wọ́n pè ní lọ́ba arọ́ tàbí ṣùgbọ́n ńlá rẹ̀ mọ́ rẹ̀ èyí tójú èèyàn bá tó kúrukúru máa ń pẹ̀lú kòdodo ọ̀rọ̀. Ìyàwó tí yín tẹ́ ẹ fẹ́ tí wọ́n kò nù ilé yìí láìpẹ́ èmèrè ni wọ́n.
Dúró náà. So, wo nǹkan tó ń sọ fún mi látàárọ̀ sí ni pé ìyàwó mi, Ọmọtara, ọmọ ẹgbẹ́ ni.
Ẹ mọ́ twist ẹ̀, àgbà èmèrè tó yanrantí ni. Ọ̀tọ̀ tó ní ọmọ ṣe èmèrè wà, ẹ̀yìn middle boss wà, ọ̀gá wà, àwọn ọ̀gá ọ̀gá wa wà tó jẹ́ pé àwọn náà máa ń gba fúrọ́ǹtì tó bá lọ bójú wọn jẹ́ àwọn èèyàn wọn máa ń jà fún wọn.
Àwọn yóò dàbí onídùúró èmèrè. Ṣe rí èyí tó jẹ́ ìyàwó ilé yín gangan, onídùúró náà jẹ́ fún àwọn èmèrè. Ṣe wá rí àwọn nǹkan kan wá wà tó yẹ kán máa ṣe, bóyá wọn ò láǹfààní àti ṣe, ẹ̀yin ò wá fura gẹ́gẹ́ bí ọkọ tó yẹ kẹ́ ẹ jáde tán lórí ọ̀rọ̀ ìyàwó ilé yín. Ẹ gbàgbé pé apá, ẹ gbàgbé kúkú àbí nǹkan kan. Ẹ wo fìlà tó gùn yìí, àfi scarlet lásán ni o. Bí mo ṣe ń wò mí, ẹsẹ̀ mi gùn. Ẹ̀yin kọ́ yìí, ẹ gbàgbé. Ṣe rí téèyàn bá ń sáré kọ́mọ tẹ̀, tó bá ti tẹ́ eré kéèyàn ọmọ kú lókù, téèyàn bá tún wá kú eré pé òkú mi ti kú, mọ́ fi ṣẹ̀sín, mọ́ fi ráre, òkú mi ò gbọ́dọ̀ rùn, kọ́ mọ́ disturb neighborhood. Torí òkú tó bá tún wá kú neighborhood, tó bá tún bẹ̀rẹ̀ sí ní dòun lẹ̀, ayé á tó gbé sí pèpè àyàn gà ẹ̀, òkú tán ò tún èèyàn ní good foundation.
Kí ni next thing báyìí sìn?
Now you are getting it.
Kí ni a lè ṣe jù?
N tá a lè ṣe gangan ni pé bó jẹ́ mùsùlùmí nìyí àbí Kristẹni, ẹ pa religion yín tí for now. Tó tẹ́ bá jẹ́ mùsùlùmí, ojú tí ń pọ́n yín débi pé ẹ lè fa tẹ̀síwá sẹ́yìn tẹ́ ẹ fa tẹ̀síwá láti jọ́ ǹjọ́ yìí lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní fanisẹ́ Ọlọ́run ọgọ́. Ẹ̀yin tẹ́ ẹ sì gbé Bíbélì tẹ́lẹ̀ sẹ́yìn lẹ́sẹ̀sẹ̀ máa ń bẹ̀rẹ̀ sí ní lago pé olùràpadà Ọlọ́run ọ̀gọ́. Màá wá mú yín jáde. Ẹ wo bí, ẹ wo, look into my eyes. Màá wá mú ẹ gbàgbé ọ̀rọ̀ ọlọ́pàá o, ẹ gbàgbé investigation, kí ni ń ṣẹlẹ̀ tí gbogbo tẹ́ ń sọ yẹn, ẹ̀ ń waste time. Màá mú yín jáde. Ẹ ṣe ogun pa, ẹ ṣe ogun gan-an, àti ẹ jẹ ẹbú débi pé àwọn yín nìkan sì máa dájọ́ nígbà tẹ́yìn nìkan ti sùn lọ. Àwọn yóò lọ.
Bàbá, mo mà wá dúpẹ́ màmí. Tẹ bá rí ara ọmọ mi, ó ti le koko kó ṣe ló ń ṣeré kiri. Ah, Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun o. Mo dúpẹ́ o.
Kò sẹ́ni tó máa wá sáwá bá Ọ̀ṣun tọ́ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ ò kì í gbà. Ọ̀ṣun ti gbé ẹ nìyẹn. No, give me few minutes. Tẹ́ bá tún rí àpẹẹrẹ kankan, ẹ jẹ́ kí n gbọ́.
Yèyé o, Ọ̀ṣun o, Ẹ̀rí o, Ọ̀tà o, Àgbá o, Ọ̀làdégbójú ẹ̀bọra tí ń gbénú omi, yèyé alágbolódò ń bíwọ ni mò ń ké sí, yèyé òní ń bíwọ ni yèyé ọ̀la o. Ẹranko ni ẹ o. Why are you so heartless? Tí kò bá ṣe pé ìyá mi Ọ̀ṣun kò kí ń ṣèkà, mi ò bá tún compound situation ẹni. Lójú tiẹ̀ o lérò pé ọmọ kú àbí? O lérò pé bóyá ìyàwó ẹ ló jẹ́ kó mọ lọ. Ẹ tó lọmọ ló gbọmọ, ọmọ òkú is alive.
Ẹ̀mí pé ọmọ mi wà láyé, ọmọ mi ò tí kú.
Now I understand pé o ò mọ kankan. Nínú ìwọ àtìyàwó ẹ, ta ni wọ́n lérò pé ó dùn jù? So o lérò pé ọwọ́ ìyàwó ẹ ni omi ti gba ọmọ lọ. Tó bá jẹ́ pé ọwọ́ ẹ gan lọmọ wà, bí omi ṣe máa gbọmọ náà lọ nìyẹn. Look, you need to find her. Ají ẹ nìyẹn. Ìyàwó ẹ tí ò sí lọ́dọ̀ ẹ mọ́ ló jẹ́ kí gbogbo nǹkan rí báyìí fún ẹ. And if you don't find her, nǹkan á tún terrible jù báyìí lọ.
Má yẹ kí nǹkan tẹrí bọ ẹjọ́. Ẹjọ́.
Omi la ní. Okay, sir. Okay, sir. Wàá lọ bá Omilani. Ó máa fún ẹ lómi kan. Tó bá ti délé, wọ́n sí àyíká ẹ̀. Ìyẹn á kọ́kọ́ lé ibi dànù náà. Tó bá ti di aago 1 òru, wàá mu omi náà, wàá tún fi wẹ̀. Omi tó dín ín lójú tẹ́ ẹ̀ fi rí omi tààrà, omi ọ̀hún náà ni ó tún wá là yín lójú tẹ́ ẹ máa fi rí. Àmọ́ síbẹ̀síbẹ̀, you need to find her. You may leave.
Ẹ ṣé sir.
Ọmọ Àdàmọ̀.
Ẹ fún mi lówó, mo fẹ́ jẹun.
Kí n fẹ́ lọ, àwọn òbí ẹ̀ ń kọ́.
Ẹ jẹ́ fún mi lówó.
Kí ló ṣe? Kò yé mi o, kò yé mi o. Ó ní kí n fóun lówó. Ẹgbẹ́ sókè.
Ìyàwó àbúrò rèé.
Kí ló ṣe? Ìyàwó àbúrò yín. Ẹgbẹ́.
Hello ẹ̀gbọ́n mi, hello ẹ̀gbọ́n mi, mo ti ń bọ̀ lọ sí bàbá, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Tade, listen to me, listen to me.
Ah, kí ló ṣẹlẹ̀?
The worst has happened. Bí mo ṣe gbéyàwó ẹ̀ dé hospital, Tade, she died.
Ẹ́ Omítara ṣe kí ni? Ha! Ah! Ah, shit. Omítara ò lè kú. Omítara ò lè kú. Omítara.
Rárá. Ibo ló ń lọ?
Ah, ẹ wò, ẹ má bínú torí ẹ̀yin lẹ fà.
Òbí ò lè lajú ẹ̀ sílẹ̀ kó rí kòtò ńlẹ̀ kó ní kọ́mọ rẹ̀ kó sí. Lóòótọ́ ò lè lémi mu fa, ọ̀rọ̀ rẹ̀ yé mi, jẹ́ kí tèmi náà ò yé ọ.
Ẹ wò, daddy, ẹ fi mí lẹ̀. Ṣé kò kí ń ṣòfin tẹ fi lélẹ̀ ní Tádé ń tẹ̀lé ni tó ṣe ń ṣe mí tó ṣe òun?
Tádé ò dédé máa ṣe báwọn. Èmi tí mo ní kó máa ṣọ́ ẹ lọ́wọ́ kó máa ṣọ́ ẹ lẹ́sẹ̀, tèmi yé mi.
Mo kí ọ kú oríire.
Ẹ ṣé ìyá.
Akọ́ṣẹ́jáyé ọmọ yìí dára púpọ̀. Ọmọ ńlá ni, ọmọ Ọ̀ṣun ni, ọmọ ológo ni, kódà ọmọ olókìkí ni. Ọmọ yìí gangan làbá máa pè ní ajé toró gbé ajé wá láti ọ̀run ni. Ó yẹ kí ìwọ náà rí yàtọ̀ nígbà tó bímọ yìí. Ṣé àlàyé mi ń yé ẹ bí mo ṣe ń sọ?
Mo ń gbọ́ ìyá.
Àmọ́ àwọn kùdìẹ̀kudiẹ kan ó rọ̀ mọ́ àti má rí ògo lo ọmọ yìí. Bẹ́ẹ̀ ni, torí pé tó bá tó àti yàn fún, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ṣe wí, wọ́n ní tọmọdé bá tó lọ́kọ́, ó máa ń lọ́kọ́. Tọmọdé bá tó ládàá, ó máa ń ládàá ni. Àsìkò àti yàn ọmọ yìí kò gbọ́dọ̀ kọjá ọmọ ọdún 21.
21.
Bẹ́ẹ̀ ni, ó wá pẹ́ jù táàrírú ẹ̀rí 23.
23.
Torí wípé adé orí rẹ̀ yìí, òun gangan ni kọ́kọ́rọ́ láti ṣe ajé tóun fúnra rẹ̀ gbé wá látọ̀run. Ó léwu tẹ́ ẹ̀ bá ṣe bí mo ṣe sọ o. Tó bá tún máa wá yàn, kì í ṣe ọkùnrin kọ́kùnrin ló tún gbọ́dọ̀ fẹ́ o. Ẹ gbọ́dọ̀ ṣèwádìí fínífíní kẹ́ ẹ rí i pé ọkùnrin tó fẹ́ fi Ṣadé orí yìí, ó wá pọ̀ jù, àrírú ẹ̀rí, kò gbọ́dọ̀ gbà kọjá ọdún 5 o. Ẹ sábó lóògùn ṣe wí o.
Ẹ màmá, níbẹ̀ ni kò ń ṣe ọkùnrin kọkùnrin ló gbọ́dọ̀ fẹ́.
Bẹ́ẹ̀ni.
Irú ọkùnrin wo gangan ló gbọ́dọ̀ fẹ́?
Mo ti sọ síwájú, ẹ ṣe ìwádìí fínífíní, ọkùnrin náà gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀, ó pọ̀ jù, àrírú ẹ̀rí, kò gbọ́dọ̀ gbà kọjá ọdún 5.
Kò burú. Kò burú. Orí Tádé tó jọkọ rẹ tí mo fà lé lọ́wọ́, mi ò kọ̀ déédéé fà lé ọ lọ́wọ́, mo ṣèwádìí fínífíní, wọ́n sì jẹ́ kó yé mi pé òun ní kádàrá yín papọ̀. Àìbìkítà Tádé ló fà á tó fi gbà sí ọ lẹ́nu tó fi mú ẹ lọ sídìí odò láì ṣe pé ó fẹ́ lọ bọ̀ṣùn. Ọmọ Ọ̀ṣun ní ọ̀, òun ló fà á tọ́ṣun fi gbọmọ rẹ̀ padà lọ́wọ́ rẹ̀. Ní ìsìn ó yá padà sọ́dọ̀ ọkọ rẹ̀.
Ọ̀ṣun o! Ọ̀ṣun ọ̀ṣẹ́ o! Ó ti lajú.
Omítara! Omítara!
Pẹ̀lẹ́.
Bàbá, Omítara lajú. Omítara.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Nínú jẹjẹ kó jókòó filẹ̀.
Omítara.
Pẹ̀lẹ́.
Omítara.
Pẹ̀lẹ́, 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 ààrẹ abalẹ̀, pẹ̀lẹ́, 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 ààrẹ abalẹ̀, pẹ̀lẹ́. Ṣé o ti rí nǹkan tó fa ìmọ̀ kan dá sílé ayé rẹ̀? What an ingrate. Máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ ó ṣé o. Ọládébójú ó ṣé o. Yèyé èmi alágbo tí ń gbénú omi ó ṣé o.
Omi tara, omi tara, omi tara, yeah, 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 yeah. Omi, omi tara, yeah, omi tara, omi tara, yeah, yeah, yeah.
Omi o, olúwẹ̀rí, omi o, sẹ́. Omi o, sẹ́. Olúwẹ̀rí, omi o, sẹ́. Olúwẹ̀rí, omi o, sẹ́. Olúwẹ̀rí màgbójò. Abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Omi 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 o sẹ́rẹ̀rẹ̀. Omi o sẹ́rẹ̀rẹ̀. Ọ̀ṣun o omi o sẹ́rẹ̀rẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀. Omi o sẹ́rẹ̀rẹ̀. Olólàyù. Omi o sẹ́rẹ̀rẹ̀. Omi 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 o sẹ́rẹ̀rẹ̀.